أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. والصلاة والسلام الأتمان الأفضلان على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا مثل ذلك. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún Ànábì Muhammad, àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tí gbogbo wa ń bára wa pàdé tá à ń sọ̀kalẹ̀ sí orí kan ní pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àkú dédé àsìkò yìí, àlàáfíà Ọlọ́run kó bá gbogbo wa gbé, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú gbogbo wa. A kíra wa káàbọ̀ wípé àkú ètò wa tèní, ọlọ́mọṣà fún wa ṣe, Ọlọ́run fún wa sọ, gba hàn wa sọ̀rọ̀ kó má jẹ́ àṣìsọ, ká má sọ nǹkan tí Ọlọ́run ọba ò fẹ́, ká má sọ nǹkan tí ò ṣe déédéé ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Èyí tí Ọlọ́run bá fún wa sọ ń bẹ̀, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, fi ṣe wá láǹfààní láyé, fi ṣe wá láǹfààní tó bá dijọ́ alkiyama. Mò ń kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀kalẹ̀, ẹ̀ ń sálámà lọ́tún lósì, mò ń dáhùn sálámà yín. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ibi tí a bá àlàyé ọ̀rọ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ tá a mú wá fún gbogbo wa lọ́kùnrin lóbìnrin, torí gbogbo wa náà la bùkátà lọ́nà kan sọ́nà kejì sí ìgbéyàwó. Àwọn tí ò tíì ṣe nínú wa, àwọn náà ń palẹ̀mọ́ àti ṣe, àwọn náà wo tí wọ́n lọ́ọ̀kan pé èmi náà máa rí, gẹ́gẹ́ bí ètò tọ́lọ́run ṣe tí adáyébá ẹ̀sìn kọ́ la ṣe tá a fi mọ̀ ń pa pé ó yẹ ká má rí. Ó ti wà nínú àṣà, ó ti wà nínú ìṣe. Kódà àwọn tí ò sin lọ́hùn, àwọn náà má rí, àwọn náà lọ́kọ, àwọn náà níyàwó. Ó ti di ètò tí Olúwa ṣe sínú ayé bẹ́ẹ̀. So Ọlọ́run ò sì ní gbètò kan kalẹ̀ kọ́mọ̀ ní bí ó ṣe gáìdì wa lé lérí. Ìyẹn là ń tọ̀ fúnra wa nítorí wàhálà tí ń ṣẹlẹ̀ lọ́tún lósì nígbà tí a wà yìí lérí ọ̀rọ̀ marriage tí divorce pọ̀ káàkiri àgbáyé, tí rétí rẹ̀ dẹ̀ ń fi ojoojúmọ́ gòkè sí, tí kò pamọ́ sí gbogbo ẹni tó bá lójú tí ń fi ń ríran àti gbogbo ẹni tó bá ní etí tí ń fi ń gbọ́rọ̀. Òun náà rí i pé kódà láì mọ iye kí ni àwọn tí wọ́n ń gbé study jáde lọ́tún lósì, kí ni wọ́n ń gbé jáde, kí ni figure divorce rate káàkiri ìlú, láì yẹ̀ wò, láì follow up, àkíyèsí náà máa sọ fún yẹn pé ọ̀pọ̀ níta nísìnyí ju tàtẹ̀yìnwá lọ, ó ń pọ̀ sí i, ń pọ̀ sí i lójoojúmọ́ ni. Àdánwò tí dẹ̀ mọ́ tẹ̀yìn ẹ̀ bọ́ àti sọ fúnra wa ń jò ní ọmọ ó di, ó likely kọ́mọ di ọmọkọ́mọ, ó likely, ó likely, ó likely, tó likely kó ṣẹlẹ̀ tí ń jẹ́ àìdá àtàgbákò látara tọ́lák, kí ọkọ àtìyàwó kan láwọn pínyà kan fira wọn lẹ̀, kì í ṣe díẹ̀. So ó fa tí fi mọ́ dùn mọ́ àṣetán lọ́pọ̀lọpọ̀, ó dẹ̀ ká kún àṣeyọrí ńláńlá kan lóun da àárín ìyàwó àtọkọ rú. Lọ́dọ̀ Ṣètánì, a kà á nínú àdìsí fúnra wa pé ó wú ojú kan léèyàn jalè lọ. Ẹni tí èṣù bá tì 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 fá débi tó jalè, èṣù ló tì í fá tó fi lọ́ọ́ ṣe ṣìnà, èṣù ló tì í fá tó fi lọ́ọ́ àtàwọn ẹ̀ṣẹ̀ míì tó fi mutí. Lọ́dọ̀ èṣù, èṣù ọ̀ká kún dàbí wípé òun dá ní òun àtìyàwó rẹ̀ àbúrò àtọkọ rẹ̀, òun dá ní wọn rú, òun tú wọn ká. Ìyẹn ni Ṣètánì máa rí ní achievement ńláńlá. Nítorí bẹ́ẹ̀ la fi ń gbé yẹ̀wò láti ọ̀sẹ̀ mélòó kan. Kí làwọn ẹ̀kọ́ tí Ìsìláàmù dá ọkọ, kí làwọn ẹ̀kọ́ tí Ìsìláàmù dá aya, tí gbogbo owó fi lè ní ìsinmi nínú ìgbésí ayé wa. Recently ni wọ́n ń ṣe data àwọn ilẹ̀ Islam tó fi jẹ́ ilẹ̀ Islam, ilẹ̀ Lárúbáwá. Saudi jẹ́ kan bẹ́ẹ̀, Kuwait jẹ́ kan bẹ́ẹ̀, Qatar jẹ́ kan bẹ́ẹ̀, UAE, United Arab Emirates jẹ́ kan bẹ́ẹ̀, tí United Arab Emirates tiẹ̀ dẹ́rùbà bẹ́ẹ̀ ní Egypt. Divorce rate láàárín ọdún 4 tí ọkọláya bá marry, tí wọ́n fẹ́ra wọn tán, tán ṣe marriage, tí wọ́n fi ilé po, tí wọ́n fi ilé roka, tí wọ́n kọ̀nà pọ̀ tí bí wọ́n ti máa ṣe.
Téèyàn bá dẹ̀ ti witness àwọn marriage àwọn ilẹ̀ Lárúbáwá yẹn, wọ́n mọ̀ ìpín wọn a máa náwó tiẹ̀ tó ní Gulf, Saudi, Kuwait, Qatar, UAE, wọn a máa ṣe ìyàwó gidi. Wọn á ṣe ìyàwó, wọn á náwó, wọn á bà náwó síbẹ̀. Ọdún 3, ọdún 4, kì í pọ́dún 4, láàrin ọdún 4, ẹ rate àwọn tí wọ́n ń kọra wọn lẹ̀ lẹ́yìn marriage láàrin ọdún 4, 60%. Ẹ lè imagine 60%. Ìyẹn ni pé kọjá àlàjì nínú gbogbo ìyàwó 10 tẹ́ bá lọ, mẹ́fà ní ó túká láàrin ọdún 4. Ọdún 4 tí wọ́n ń lò yunifásitì gan, wọn àráyè àti lò ó pé ní inú marriage. Ọdún 4 tí kálukú ń farada yunifásitì, wọn àráyè àti lò ó pé nínú marriage. So léyìí tí ó béèrè fún kí gbogbo kálukú tún ṣòkòtò dé lérí ọ̀rọ̀ kí ní ṣẹlẹ̀ láwùjọ wa. Ọlọ́run má bà àwùjọ wa jẹ́, má bà ilé wa jẹ́, má dọ̀nà wa rú. Ibi tá a kéde tá à ń tọ̀dí fúnra wa, òun ni ọ̀rọ̀ Imam Ghazali ní section tí ń sọ pàtàkì marriage nínú Islam, essence marriage àtàwọn pàtàkì rẹ̀. Ní wọ́n ń kà fún wa àwọn àǹfààní márùn tó wà níbi marriage. Wọ́n dẹ̀ tún ka àwọn ààyè tí ń bẹ níbi marriage náà táwọn kan rí tán fi rò pé àwọn ò ní marry. Ẹ ọ̀ka mẹ́ta, àmọ́ nípa àǹfààní ọ̀ka márùn. Alákọ̀ọ́kọ́ tọ́ka fún wa nípa àǹfààní tí ń bẹ níbi marriage, òun ni wípé alwalad, ọmọ bíbí ńlá àgbà. Àǹfààní àkọ́kọ́, àǹfààní tí ń bẹ níbi wípé yẹn ń ṣèyàwó, ọmọ bíbí. Tá a bá sì gbé làákàyè kalẹ̀ gẹ́gẹ́ bá fáwọn náà ṣe dá wa lẹ́kọ̀ọ́, ó ní ìbálòpọ̀ láàrin ọkọ àtìyàwó, ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin, ẹ̀ rí i pé Ọlọ́run fi adùn síbẹ̀, adùn sex, adùn ìbálòpọ̀. Ọ̀nà tá à ń gbà reproduce nǹkan, ọmọ ènìyàn fẹ́ bí ọmọ ènìyàn ẹgbẹ́ rẹ̀, ẹ́ a fẹ́ gbé ọmọ ènìyàn míì kó tún wá sílé ayé, a fẹ́ reproduce, a fẹ́ mú, a fẹ́ porí ọmọnìyàn míì wá sílé ayé. Ọlọ́run ní kí ọmọ gba ọ̀nà adùn láàrin ọkùnrin àtobìnrin wá, èyí tó jẹ́ sí pé tí ó bá sádùn bẹ́ẹ̀, ó ṣeé ṣe kémi àtiwọ́ mọ̀mọ́ ronú à ń bímọ bọ̀rọ̀, torí pé bóyá wàhálà ní ń bá dé, fìtínà ní ń bá dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ oyún rẹ̀ ní níní àdánwò ni, àti bímọ náà lẹ́yìn tá a bá lóyún rẹ̀ tán, fìtínà ní níjọ́ òkúnlẹ̀ fóbìnrin. Kó tó wá lọ jẹ́ sí pé ìbálòpọ̀ náà tó wá ní fìtínà nú, kọ̀ ládùn kankan nú, ẹni tí ó di ẹ̀rí ó kéré. Ṣé ẹ mọ̀ pé nítorí adùn tí ń bẹ ń bi ìbálòpọ̀ ìní mú ìyàwó obìnrin tọrọ bí tó ṣe wàhálà tó ranjú láàrin ayé àtàlùkìyámọ̀, ó mú gbàgbé gbogbo ìṣòro tó kojú. Adùn yẹn tún gbà á lágbè níbi tí wọ́n ti ń ṣeré eré ipá, yóò tún lóhun òkè ẹ̀ láti tètè lóyún míì láti bí mi, ó ti gbàgbé ìrora ọjọ́ sí. Adùn yẹn lọ́fà. Ká ní ọ̀sádùn yẹn ń bẹ, ìrora ẹyọ kan yẹn kò ní jó tún lè dán mi wò mọ́. Kálukú ọmọ bímọ kan yóò ní kí lòun tún fẹ́ fi kejì ṣe, àbí kó bí méjì kó lóun ṣáà ti bí ọkùnrin, òun tún bí kí lòun wá mọ́. Kí ní dé tá a fi ń bí mẹ́ta, bí mẹ́rin, bí márùn, tẹ́lómìí tún bí 10, ẹlòmíì bí jù bẹ́ẹ̀ lọ? Òun ni pé adùn yẹn ó jẹ́ incentive. Ẹ Ìmámù Ghazali fi wé tanmoko àbí n tá a fi ń tan ẹyẹ. Ẹyẹ tá a bu àgbàdo sílẹ̀, a fẹ́ tàn wọnú kéèjì ni, a wàá bu àgbàdo sílẹ̀ wọnú kéèjì yẹn, ń wọ bẹ́ẹ̀ báyìí dé lába tí ìpamọ́ bẹ́ẹ̀. Sọlọ́ ní ọ̀nà tá a fi ń perí ọmọ wálé ayé, Ọlọ́run fi adùn sínú ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin nítorí kó lè ṣe wálákin àti túfẹ́ bí míì. Yóò pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń bí tó yẹ sí pé ń yíwọ́ ni wọ́n fi ń wálé ayé, kì í ṣe pé ìpalẹ̀mọ́. Ọkọ láya ti rò kí bí àwọn bá dé yìí, ẹjẹ́ àwọn sinmi díẹ̀ náà, àwọn òbí mọ́ ibi àwọn bá dé yìí, ọ̀dà ẹjọ́ ṣe díẹ̀ sí káwọn tuntun láwọn òbí mi. Àmọ́ bí wọ́n ti ń ṣeré ipá yóò bá tún dóyún, Ọlọ́run bá tún fàṣẹ sí. So ó ṣèṣì ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń wáyé ń ṣèṣì, kódà láàrin lọ́kọ-láya náà tí wọ́n ti kọ́kọ́ dààmú rèé pé ẹ à nípalẹ̀mọ́ à ń bímọ kankan nísìn, ní kejì fi wá, ní kẹta fi wá, ní kẹrin fi wá, ní karùn fi wá, ń bòmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So incentive tọ́lọ́run fi sí, amóríyá, amúnúdùn, amúnigbàgbé ìrora tọ́lọ́run fi síbẹ̀, ìní porí ẹ̀ wá, tí ń túmọ̀ sí pé Ọlọ́run fẹ́ ọmọ bíbí lójú ó fi yẹn síbẹ̀ níwájú. Wọ́n ní tá a bá ń sọ̀rọ̀ ọmọ bíbí, pàtàkì ẹ̀ níbi marriage tó fi yẹ kí yẹn ti torí ọmọ bíbí ronú marriage, ó tó ń torí ó fẹ́ ka benefit ọmọ bíbí fún wa, tá a fi lè ti torí ẹ̀ sọ pé nítorí ọmọ bíbí mo fi ṣẹ́kù nílé ọkọ, nítorí ọmọ bíbí mo fi fẹ́yàwó ni mo fi lọ́kọ. Ó ní alákọ̀ọ́kọ́ ni pé ìtẹ́ Ọlọ́run lọ́rùn bẹ́ńbẹ́, ìṣe ntọ́lọ́run fẹ́.
Olúwa ń fẹ́ ká reproduce sí ni. Ètò Ọlọ́run lérí ilẹ̀ nìyẹn. Ẹ̀rí tá a fi mọ̀ pé ntọ́lọ́run fẹ́ nìyẹn, oníkọ́lọ́run sọ́nù Al-Qur'an pé nínú Suratu Nisa, ó ní ya ayyuhan nasu ttaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida. Ẹ̀yin èèyàn lápapọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run ọba tó dá yín. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, ẹ̀mí kan ṣoṣo lọ́lọ́run fi dá dúdú yín. Wa khalaqa minha zawjaha. Látara ẹ̀mí kan ṣoṣo yẹn láti mú ìyàwó ẹ̀ jáde. Á dá Hawáwù lọ́tọ̀. Ẹ̀yẹ́rìn tí ń pa ǹsán jò ní pé kálọ́lọ́run dá Hawáwù lọ́tọ̀ ni, ó ṣeé ṣe kí Hawáwù mọ́rò pé òun nídìí Adam, kádàm náà mọ́rò pé òun nídìí Hawa. Yẹ̀pẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó fi dá wọn. Ó dá Ádámọ̀ tán, tá Ádámọ̀ dúró dáadáa lọ́kùnrin tán, ó dúró dáa lẹ́dàá, lọ́sẹ̀sẹ̀ wá yọ Hawáwù látara Ádámù. Kádámù má bàa lè dodindi láì rí Hawa, káwáwù náà má ráyè ṣe lódindi láì rí Ádámù. Odò yìí tá à ń pèpè sí ní òde òní pé kókóbìnrin lè wà independent, kó má jẹ́ sí pé a marginalize àwọn obìnrin, wọ́n á máa jẹ́ dependent gbogbo ìgbà lórí ọkùnrin, tí ó bá rọ́kọ rẹ̀ kò lè ṣayé. A fẹ́ yí ayé padà. Ẹ̀rí pa ń fail náà ni, á dẹ̀ mọ́ fail ni. Tọ́rọ́ba tó dá wa papọ̀ lọ́kùnrin lóbìnrin kò fẹ́ ká ṣe é lọ́tọ̀ọ̀tọ̀, kò fẹ́ ká segregate ọkùnrin lọ́tọ̀, obìnrin lọ́tọ̀, ká máa dá lé ayé ṣe, ká da méjèèjì papọ̀ kó dẹyọ ọ̀kan. Tọ́lọ́run ọba bó ṣe design ayé nu ló fi ní Anabi sallallahu alaihi wasallam ní an-nisa'u shaqa'iqur rijal, an-nisa'u shaqa'iqur rijal. Àwọn obìnrin, ọmọ ìyá bàbá ni wọ́n pẹ̀lú ọkùnrin. Yẹn ni pé nǹkan kan náà ni wọ́n tí ò sì yọ lọ́tọ̀ọ̀tọ̀. Derivative ọkùnrin lobìnrin, wọ́n yọ obìnrin nú ọkùnrin. Now, so Ọlọ́run wa ń sọ fún wa pé wa khalaqa minha zawjaha, ayọ ìyàwó rẹ̀ látàrí àdá lọ́tọ̀ ní Adam. Wa batha minhuma rijalan kathiran wa nisaa. Látara àwọn méjèèjì yìí láti wá yọ yín lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ pọ̀ tó báyìí. Ẹni pé bẹ́ẹ̀ ti pọ̀ yìí lọ́kùnrin lóbìnrin yín, àtàrà Adam àti Hawa ni. Pípọ̀ yẹn, wo wọ́ọ̀dù pípọ̀, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, à ń yọ yín níbẹ̀. Bó o ní process wo lọ́lọ́run lò tó fi yọ wá látara nàbí Adam àti Hawa? Kìí ṣe pé bóyá àwọn méjèèjì náà tún sùn náà wá ń yọ wá nínú ẹ̀fọ́ta Adam ní gbogbo akàn wá pọ̀ nílé ayé lógìgì. Marriage ló lò, ìbálòpọ̀ ló lò. Ó ní à ń yọ yín jáde, ẹ wá pọ̀ tó báyìí. So Olúwa ń fìyẹn ṣèrègùn lé wa lérí pé ẹ sìn mí, èmi ọba tí mo ní kẹ́ ẹ pọ̀ tó báyìí. Bó ló ṣe ṣe tá a fi pọ̀? Ṣe bí marriage tá a fẹ́ mọ sá fún yìí náà ló lò. Èyí tí ń túmọ̀ sí pé ká ṣe marriage, ká wà nínú institution tá ń pè ní marriage, àáfin tẹ́ Ọlọ́run ọba lọ́rùn. Design tọ́lọ́run ṣe tá a fi ń pọ̀ yẹn ńlá ń bọ́, à ń ran Ọlọ́run ọba lọ́wọ́ nínú company rẹ̀ ní tí ń fi ń reproduce àwọn ẹ̀dá. Ẹni bá yọra kúrò níbẹ̀ tó lèmi ò ní marry, ó dàbí ẹni tọ́lọ́run fún ní gbogbo resources, ẹ ó fún ọ lágbára, ẹ ẹ ẹ ọ̀dà lápèjúwe, bóyá ó gbé ilẹ̀ fún ọ, ilẹ̀ tó tóbi, ó fún ọ láwọn èso tó lè gbìn síbẹ̀, ó fún ọ lọ́kọ́ tó èrúkọ, ó fún ọ ládàá tó fi sánlẹ̀, ó fún ọ ní gbogbo nǹkan, ó fún ọ ní katakata tó nílé ọlọ́ràá, ó wá ní o gbìn nǹkan síbẹ̀, ó wá yarí, ó wá gbìn, tí o máa ń pò ń waste resources Ọlọ́run. O ò jẹ́ kí company Ọlọ́run ọba, farm tó gbélé ọlọ́wọ́, o ò jẹ́ ó dàgbà, o ò jẹ́ ó gbèrú. So láti lè tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, ká gbìyànjú ká má rí pẹ̀lú intention pé mo fẹ́ bímọ, mo fẹ́ reproduce, àǹfààní ńláńlá ni. Àǹfààní kejì tó wà ń bẹ̀, ká má rí pẹ̀lú purpose pé a fẹ́ lọ́mọ láyé, òun ni tọ́lábù mahabbati rasulillahi sallallahu alayhi wa sallam fi takthiri ummatihi aw fi takthiri man yubahi bihi yawm al-qiyamah. Ká jẹ́ kí àwọn tí yọmọ tẹ̀lé Ànábì sallallahu alayhi wa sallam, ká tún jẹ́ wọ́n pọ̀ sí lórí ilẹ̀. Ẹ̀rí purpose ńláńlá ni láti fi marry, ká jẹ́ kí ọmọlẹ́yìn Ànábì ó pọ̀ sí. Ẹ wò ó bá a ṣe pọ̀ ní Nàìjíríà tó, wọ́n ní 60% làwọn mùsùlùmí. Nígbà míì wọ́n ní 50 kìíní kan percent ní wá. Ìgbà míì wọ́n tún lè bí wọ́n mọ̀ dàrú gbogbo gbà. So gbogbo èyí tó bá wù kó jẹ́, wọ́n ṣàmọ̀ pé àwa ni majority ní Nàìjíríà, àwa mùsùlùmí. Ẹ wo bá a ṣe pọ̀ tó. Ẹ tiẹ̀ wulẹ̀ Yorùbá nìkan. Èyí ṣe tó jẹ́ sí pé àwa mùsùlùmí ń fẹ́ yàwó méjì, à ń fẹ́ mẹ́ta, à ń fẹ́ mẹ́rin, à ń bímọ ju Kìrìsìtẹ́nì lọ lọ́pọ̀lọpọ̀ gbà, à ń bímọ ju àwọn ẹlòmíì lọ. Bá a ṣe wá ń bímọ tó tà níyàwó tó, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ níyàwó méjì mẹ́ta mọ́. Àwa mùsùlùmí sì la ṣì wo kókó lórí méjì, mẹ́ta, mẹ́rin. Àwa ń fẹ́, à ń bímọ, ọmọ ń pọ̀.
Kí ló dé tá a sì tún complain pé nílẹ̀ Yorùbá nìkan, bóyá àwọn Kírísítẹ́nì, church ń kún ju mọ́ṣáláṣí lọ, àwọn Kírísítẹ́nì ń pọ̀ jù wá lọ? Níbi títọ́ níbẹ̀ la kù sí. Yẹn ni pé à ń bì tó tọ́, but ààrí wọn deliver fún Anabi sallallahu alaihi wasallam ń pé kọ́mọ lẹ́yìn rẹ̀ lè pọ̀. Ẹni bá marry pẹ̀lú purpose pé mo fẹ́ bímọ, kì í ṣe pé mo fẹ́ bímọ lásán kí èmi náà kàn lè bẹ́gbẹ́ pé wọ́n ayé ń bímọ, èmi náà fẹ́ bímọ. Mo fẹ́ bímọ nítorí kọ́mọ lẹ́yìn Anabi Muhammad lè pọ̀. Benefit ńláńlá ni. Ní tí yóò fi mọ́ ní benefit nípa Anabi sallallahu alaihi wasallam, ó ní tanakahu takthuru, ẹ marry kẹ́ ẹ pọ̀, fa inni ubahi bikumul umama yawmal qiyamah, mo fẹ́ fi yín ṣe yànga wípé ìjọ mi lọ́pọ̀ jù tó bá dijọ́ alkiyama. Ó tún ní khairu nisaikumul waludul wadud, àwọn tó lóore jù nínú àwọn obìnrin tẹ́ ẹ lè fẹ́, àwọn obìnrin tí máa ń nífẹ̀ẹ́ ọkọ, obìnrin tí máa ń nífẹ̀ẹ́ ọkọ yẹn nípa Anabi sallallahu alaihi wasallam fẹ́ ká wo love ká tó chúùsì obìnrin. Obìnrin tí ò kéta fún ọ, tí ò tiẹ̀ rí tiẹ̀ rò, ó pé kò tiẹ̀ náà ní rẹ̀ rárá, bákan bákan ẹ force ẹ̀ sínú marriage. Àbẹ́yìn tẹ́ ẹ máa ń ṣoògùn fẹ́ tẹ́ ẹ nílà káyà rárá, wọ́n lọ ṣoògùn sóbìnrin pé kó lè nífẹ̀ẹ́ rẹ̀, òrora rẹ̀ pin débẹ̀. So kìí ṣe wàdúùd, kìí ṣe obìnrin tó nífẹ̀ẹ́ rẹ̀. Ànábì ní obìnrin alùbáríkà ní obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ, alwalud, obìnrin tó fẹ́ bímọ fọ́kọ, obìnrin tí ń bímọ. So túmọ̀ sí pé Ànábì sallallahu alaihi wasallam encourage ọmọ bíbí. So ìwà bá Ànábì ṣe nǹkan tí ń fẹ́ òun náà, ó tún jẹ́ṣẹ́ ládàá kan tí ń bẹnu kámárì nítorí ọmọ bíbí. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé tọ́lábù tabaruki bidu'a ìlwaladi salihi ba'dahu. Tá a bá sí láyé mọ́, investment yìí, àwọn tó rọ́mọ bí láyé, gbogbo àwọn tí ò tí ì bí, ọlọ́mọ ṣáà yọ̀ǹda ọmọ àlùbáríkà fún wọn. Àwọn tó bímọ láyé tí wọ́n dẹ̀ rí tọ́, tọmọ yẹn fi dọ́mọ rere, tó wá fi fayé lẹ̀, tó wá ronú pé kóun máa ṣàdúrà fún ọ, ó di tó bá dénú sàárè kó tó mọ̀ túmọ̀ investment yẹn. Ó lóore ju company tó gbélẹ̀ sílé ayé lọ, ó lóore ju gbogbo nǹkan rí mi yòókù tó filẹ̀ sílé ayé lọ. Anabi sallallahu alayhi wa sallam wọn ló ní idha mata ibnu Adam, gbogbo ìgbà tó ma anabi Adam bá fayé lẹ̀, inqata anhu amaluhu illa min thalath. Gbogbo iṣẹ́ tá a gbáyé ṣe pátápátá ni wọ́n pàwí ẹ̀ dí. Bí irun ṣe lálùbáríkà tó yẹn, wọ́n á pàwí ẹ̀ dí. Irun ò lè continue mọ́, ò lè káyìlá kálá sáré mọ́ tó bá ti wà nù sáré. Ájì, wọ́n á pàwí ẹ̀ dí. Àwẹ̀ ò ṣeé gbà mọ́, sàárò ò ṣeé ṣe mọ́, illa min thalath, àfàwọn iṣẹ́ mẹ́ta kan. Nígbà tá ànábì ń sọ mẹ́tẹ̀ẹ̀ta, ó ní wa waladin salihin yad'u lahu, ọmọ rere tó fi ilẹ̀ sílé ayé, tó wá ronú pé jẹ́ n ṣàdúrà fún bàbá mi, jẹ́ n ṣàdúrà fún ìyá mi, bóyá sàárà ní í ṣe, àbádùá náà ní í ṣe fi ránṣẹ́ sí ọ, erípa rẹ nìyẹn láyé tí ń tún jẹ́ kí ládàá mọ́ wọnú iṣẹ́ rẹ lẹ́yìn tó sí láyé mọ́. Wọ́n ti fayé lẹ̀, wọ́n tún wá ń kọ ládàá fún ọ bí ìgbà pé òun sì ń ṣiṣẹ́ lọ. Ìwé iṣẹ́ rẹ yóò máa wá tóbi sí i, yóò máa tóbi sí i lẹ́gbẹ̀ẹ́ ìwé ẹ̀ṣẹ̀ rẹ. Ọmọ àlùbáríkà ní jẹ́ bẹ́ẹ̀ tó fi ilẹ̀ sáyé. So yóò máa multiplier effect, yóò máa ṣiṣẹ́ lára rẹ̀. So bí ìgbà pé o gbé machine kalẹ̀ tí ó máa ṣiṣẹ́ rí lọ nígbà tí wọ́n bá sí láyé mọ́, iṣẹ́ rí yẹn ó máa deliver rẹ̀ fún ọ nínú sàárè níbi tó bá wà lọ́dọ̀ Ọlọ́run Ọba. Yóò fà kó díjọ́ àlùkìyámọ̀ ọjọ́ ìṣirò, àwọn iṣẹ́ rere tó gbáyé ṣe fúnra rẹ̀ yóò wá kúnnú ìwé rẹ̀ bìbà. Níwọ̀ tó ti rọra rẹ̀ pé pẹ̀lú ẹ̀ṣẹ̀, pẹ̀lú gbogbo ntọ́lọ́wọ̀n ọ̀fẹ́ tó ti gbáyé ṣe, bóyá ọ̀parẹ́ lẹ́nu, bóyá ọ̀wọ́ ná wọn à ní iṣẹ́ rẹ̀ sì pọ̀ tó ṣe lẹ́yìn tó tún kúrò láyé. Bó mo ṣe iṣẹ́ lẹ́yìn tí mo kúrò láyé, ọmọ tó filẹ̀ sáyé ni. Nígbà tí wọ́n kúrò láyé tán, ń ṣe dáadáa, ń ṣàdúà, ń fàdúà ránṣẹ́ sí ọ. Kò sójúmọ́ kan kọ́ mọ́ ṣàdúà rẹ̀, yóò ṣe láàárọ̀, yóò ṣe lálẹ́, tọlọ́sẹ̀ọ̀sẹ̀ ń bẹ, tọlọ́dọọdún ń bẹ, tọlóṣooṣù ń bẹ tí ń ṣe fáwọn òbí rẹ̀. Àwọn àǹfààní yìí ó tó ń torí tíyẹn máa ń rò, tíyẹn fi máa ń rò pé jẹ́ ń bímọ láyé, jẹ́ kí èmi náà bá wọn, jẹ́ kí n bá wọn lọ́mọ. Ọlọ́run ọba sọ nínú Al-Qur'an, ó ní rabbana wa adkhilhum jannati adnin allati wa'adtahum wa man salaha min abaihim wa azwajihim wa dhurriyyatihim. Àwọn màláíkà gbogbo àwọn máa ń ṣàdúà fún gbogbo àwọn tó ń tọrọ àforíjì, tó ń kírun, gbogbo àwọn olùgbàgbọ́ òdodo. Nínú àwọn àdúrà tó ń ṣe ni pé rabbana, Olúwa wa o, wa adkhilhum jannati adnin allati wa'adtahum, aljanna onídẹ̀ra tí yẹn máa wà tí ò ní jáde mọ́, tó ṣe ládéhùn fún àwọn mùmínì, Ọlọ́run ò sì má déhùn yìí ṣe fún wọn, jí wọ́n wọbẹ̀. Wá ní wa man salaha min abaihim, kọ́mọ̀ já wọn nìkan wọ́n wọbẹ̀ o, àwọn òbí wọn gan náà, bàbá wọn àti ìyá wọn náà, jí wọ́n rà àlìjánà yẹn wọ̀ pẹ̀lú wọn. Tọrọ mo ò ní gbádùn àlìjánà tí ó bá sóbí ẹ̀ níbẹ̀. So nítorí kínú ọmọ rẹ̀ yẹn lè dùn, ọmọ rẹ̀ tó fi lọ́lẹ̀ sílé ayé, ọmọ tó tọ́ dáa.
Ó wá ṣe dáadáa láyé, ó wá rà àlìjánnà wọ̀. Bóyá wọ òbí nítorí ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ tó sọ láyé tí ò dáa, èyí tó ṣe láyé tí ò dáa, àdìọ́kàn tó ní lọ́kàn tí ò dáa, ọfà kọ́lọ̀ ń dájọ́ wípé bóyá ná lọ́rọ̀ rẹ̀ dà. Wíwà lálìjánnà ọmọ rẹ, ó ṣeé ṣe kó sì pẹ́ ìyá tiẹ̀ níwájú Ọlọ́run. Ńjọ́hun gẹ́gẹ́ nìyẹn ó jèrè ọmọ. Wípé mo fẹ́ jèrè ọmọ nítorí èrè ọmọ, kì í ṣe kó máa mú kó máa mú owó tásẹ́rẹ́ wá, owó tí ó tàn, owó tọ̀nà tí ó tàn, tó da gbogbo ẹ̀ lẹ̀, tó fi gbogbo ẹ̀ lẹ̀ lọ sáyé. So kọ́dà nígbà míì Ọlọ́run tún lè ní kọ́mọ mi ọmọ láàánú òbí ẹ̀. Débi tó ẹ́ ké bàbá bàbá ń bàbá kan ní ọlọ́yàn ní bàbá tí ó mọ tọ́jú ju bàbá tó bí lọ, ju ìyá tó bí lọ. Àmọ́ tọ́lọ́run bá ṣọmọ rẹ lọ́mọ rẹ tí ń ṣàdúrà fún ọ lẹ́yìn tó sí láyé mọ́, nígbà tó bá dijọ́ àlùkìyámọ̀, kódà tọ́rọ̀ rẹ bá tọ́ síná, tó bá tọ́ síyà, àwọ̀lá ọmọ mọ́lá ọmọ tó wá bí dáa, ọmọ rẹ lọmọ tó bí, gbogbo ayé ló jàǹfààní ọmọ yìí. Ẹ má jẹ́ kọ́mọ yìí ó banújẹ́ lára àwọn òbí ẹ pé àwọn bàbá mi sì wá wọná, ìyá mi sì wá ń jìyà wájú Ọlọ́run. Ẹ jẹ́ kí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà lọ́ọ́ bá níbi tí wọ́n wà. Wa man salaha min abaihim, àwọn bàbá táwọn náà bá ṣípá níwọ̀nba, ẹ tọmọ lè gbé wọn ga nígbà táwọn náà bá ti jẹ́ lẹ́bọ. Sọláhàn, àwọn náà yìí ṣe lẹ́bọ, wọ́n ṣe é gbé. Ẹ bàbá tó bá jẹ́ lẹ́bọ, ìyá tó bá jẹ́ lẹ́bọ, ọmọ ò lè ríbi ṣàǹfààní fún, kò lè ríbi ṣìpẹ́ rẹ̀. Àmọ́ ọmọ tóun náà ń gbìyànjú, ẹ bàbá tóun náà gbìyànjú láti ṣe Islam, ń kírun níwọ̀nba agbára rẹ̀, ń gbàwẹ̀ wọn, tó wá bímọ rí, tọmọ yẹn wá rí bí mókè níjọ́ àlùkìyámọ̀, ìyẹn náà ti tó láti ṣìpẹ̀ àwọn òbí. So ìyẹn ó jèrè ọmọ tó bá dijọ́ náà. Àwọn tó bímọ wọn mọ̀ túmọ̀ ọmọ bíbí láyé. Àwọn tó ń sá fún márèèjì, tó ń pé kíkí la fẹ́ fọmọ ṣe tó bá wọn, enjoyment ló ṣe pàtàkì. Ẹ ti wà nù relationship ọdún 10, ẹ dẹ̀ sì tún ṣe planning pé tí ìráyè tọmọ nísìn. Ṣé wèrè ní gbénú ọpọlọ yín ni àbí kí ní dà yín láàmú? Tí ẹ ṣe kọ́lọ̀ mú challenge wá pé bóyá ẹ wá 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 ẹ rí bí, ẹ kàn plan pé ẹ tí ì fẹ́ bímọ nísìn, ẹ fẹ́ enjoy ara yín, pé tọmọ bá ti dé nísìn ẹ ní gbádùn ara yín mọ́. Ẹ wá lé 15 years kalẹ̀ bẹ́ẹ̀, ẹ lé ọdún 10 kalẹ̀ bẹ́ẹ̀, kí ní dà yín láàmú? Tẹ́ ẹ bá fayé lẹ̀ lásìkò yẹn, tẹ́ ẹ lọ bọ́ lọ́hùn, èrè táwọn tẹ́ ń bímọ tẹ́ ń jẹ níwájú Ọlọ́run ńbẹ̀lẹ́ ẹ̀dẹ̀ tẹ́ ti rí i pé ẹ pòfo, ẹ pàdánù. So nítorí náà marriage, Islam encourage ẹ for reason pé kíyàn tú lọ́mọ tí ó fi lọ́lẹ̀ sáyé, tí ó wúlò fún tó bá dijọ́ alqiyama. Wa dhurriyyatihim wa azwajihim wa dhurriyyatihim, kìí tún ṣàwọn bàbá nìkan, kódà kìí ṣe ìyá nìkan, àwọn ìyàwó àtọkọ náà jèrè ara wọn tó bá dijọ́ náà. Ìyẹn náà tún encourage kíni? Encourage marriage, pé tó bá dijọ́ ìṣirò, ìyàwó jèrè ọkọ, ọkọ jèrè ìyàwó. Kódà bí ìyàwó àtọkọ, bàbá àtọmọ, tí gbogbo wọn bá ti ń jọmọ àlìjẹ́nà tẹ́lẹ̀ náà, iṣẹ́ wa jura wa lọ wájú Ọlọ́run. So àlìjẹ́nà tọmọ ó tọ́ sí lè ju ti bàbá rẹ̀ lọ, torí iṣẹ́ tó ṣe sọ́dọ̀ Ọlọ́run ọba ju ti bàbá lọ. Àlìjẹ́nà tí bàbá ó tọ́ sí ó lè ju tọmọ lọ, tọkọ ó tọ́ sí lè ju tìyàwó lọ, tíyàwó tọ́ sí lè ju ti ọkọ lọ. Adájúra wa lọ níwájú Ọlọ́run, kò mọ́ tọkọtaya, kò mọ́ ti bàbá àtọmọ. Àlìjẹ́nà tí wọ́n wàá fi kálukú sí wá ti wá tà sí ara wọn. Sẹ́rẹ́ ni tó wà lálìjẹ́nà òkè òun, tó bá jọmọ, tó bá jẹ́ bàbá, èyí òwú tó bá jẹ́, Ọlọ́run ní àmọ́ wo tàwọn, àwò tiẹ̀ máwọn tó bìlò rẹ̀ nínú family member rẹ̀, àwò mọ́ wọn la, àmọ́ wá elevate level wọn lọ sí level rẹ̀. Yọmọ ìyá wọn náà lẹ́nu kí n bo làwọn ti bára àwọn yìí, ibi táwọn tán ṣiṣẹ́ ju àwọn lọ́wà ní àwọn ti bára àwọn yìí. Wọn ni bẹ́ẹ̀ ni awo tọmọ yín mọ̀ yín lánàá. Àmọ́ salaha min abaihim, ẹni tó ṣípá níwọ̀nba nínú àwọn bàbá tó bí yàn, wa azwajihim, àti àwọn ìyàwó, wa dhurriyyatihim, àtàwọn ọmọ, àmọ́ kó wọn papọ̀ sínú àlìjánnà. Ọlọ́mọ ṣàṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ìyẹn ó rèrè ọmọ jẹ tó bá dijọ́ àlìkìyámọ̀. Ó tó ń torí tíyẹn fi rò pé èmi náà fẹ́ má rí nítorí kí n lè bímọ. Ẹ yé sá fọmọ bíbí mọ́. Ẹlẹ́ẹ̀kẹrin tí Imam Ghazali tún dákọ nínú àǹfààní tíyẹn lè wò nítorí ẹ̀ bímọ, bàbá sì bímọ àṣà márì, òun ni wípé tọ́lábù ṣàfáàtì bí mawtil waladi saghiri idha mata qablahu. Àìbẹ̀ lọ́hùn eléyìí pé ọlọ́mọ ṣáà pa ọmọ mi kí n tó kúrò láyé, jẹ́ ń bí àbíkú, ọlọ́mọ ṣáà jẹ́ ń bí àbíkú. Ọmọlúàbí kan ní í ṣerú àdúrà bẹ́ẹ̀. Àmọ́ gbogbo ẹni tọ́lọ́run bá fàdánwò bẹ́ẹ̀ kàn, kó fi lè mọ̀ pé kì í ṣe àṣedànù iṣẹ́ ní kí n ò bímọ kọ́ wá bí lábìkú. Gbogbo àwọn ọmọ tán bá síwájú òbí lọ bọ́ lọ́wọ́n ọba. Ó wá nù àdìsí ànábì oríṣiríṣi tí ó dẹ̀ àwọn apá kan bẹ̀ lálàáfíà wípé àwọn ọmọ tí wọ́n bá tètè lọ bọ́ lọ́wọ́n ọba bẹ́ẹ̀ ṣáájú àwọn òbí wọn, tó bá dijọ́ kan yìí, àá fún wọn láǹfààní láti ṣìpẹ̀ àwọn òbí wọn.
Wọ́n ní ya'khudhu bi thawbihi, yóò di aṣọ òbí rẹ̀ mú, kama ana akhudhu bi thawbik, bí mi náà ṣe di aṣọ tiẹ̀, bí mi náà ṣe di aṣọ tiẹ̀ mú yìí ni. Wọ́n ní Abu Huraira ń sọ bẹ́ẹ̀ fún àwọn tí ó ń fàdísì ilé lọ́wọ́ pé yóò àwọn ọmọ ó ṣàtàkù ní pé àwọn bàbá wo ní wọná, àwọn bàbá wo ní wọná. Wọ́n máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, wọ́n ó sì pè Ọlọ́run, ó sì gba ìpè àwọn ọmọ tí wọ́n bá bí lábìkú. Wọ́n ní ìkànnù àwọn ẹni rí, ìtàn tó pani lẹ́rìn, ìkànnù àwọn ẹni rí tó ti ṣáájú, ó sùn níjọ́ kan, ó sì jẹ́ nìkan tí kò tó takún kó wọ́n ní níyàwó. Òun ṣàfẹ́ máa ṣàdúrà yìí náà ni, òun fẹ́ máa gbààwẹ̀, òun fẹ́ máa gbà àdúrà lẹ́yìn àdúrà, àwẹ̀ lẹ́yìn àwẹ̀, sinlọ́hún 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 sinlọ́hún. Nígbà tó wá dáàrin kan, wọ́n ṣàdíjọ́ kan, ó sùn, ọ wá lálàá. Àlátọ́lá ni pé ó lálàá pé alkiyama ti ṣẹlẹ̀. Nígbà tó wá dijọ́ alkiyama, àwọn bára àwọn bì kan tí èrò pọ̀ bìbà níbẹ̀. Bí èrò wá pọ̀ sí, òun náà ríra rẹ̀ ńbẹ̀. Òǹgbẹ wá ń gbẹ gbogbo àwọn táwọn wà ńbẹ̀. Òǹgbẹ náà lágbára débi pé ó fẹ́ lè yín àwọn lọ́rùn pa. Ibi táwọn wá wà tó ń gbẹ ń gbẹ gbogbo èèyàn ni àwọn bá rí àwọn ọmọ kéékèèké kan, yatakhallaluna al-jam'a, níṣẹ́ ni wọ́n ń wọ àárín àwọn èrò lọ, wọ́n ń wọ àárín àwọn èrò lọ. Alayhim manadilu min nur, àwọn aṣọ mọ́lẹ̀ ń bẹ lọ́rùn àwọn ọmọ kéékèèké náà. Wa bi aydihim abariqu min fiddatin wa akwabin min dhahab. Wọ́n á gbé àwọn bí àgé ìmumi, ìgbà ìmumi, wọ́n gbé dání. Gold làwọn gbá náà àti silver ni wọ́n fi gbé dání. Wa hum yasquna alwahida ba'da alwahid. Wọ́n ń wọ àárín àwọn èrò lọ, wọ́n ń wọ àárín àwọn èrò lọ, wọ́n ń fáwọn èèyàn lómi. Tí wọ́n bá tún rìn síwájú, wọ́n á tún dá àwọn ibìkan, wọ́n ń dá àwọn nǹkan kọjá, wọ́n ń lọ fáwọn nǹkan lómi. Wa yatajawazuna akthara an-nas, wọ́n ń dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọjá láì fún lómi. Wọ́n wá selective lérí àwọn wo ni wọ́n ń fún lómi, fáwọn kan lómi, wọn fáwọn kan. Ojú àlá ní sí rí gbogbo ẹ̀ o. Ó ní famadatu yadi ila ahadihim, òun nawọ́ sí kan nú wọn báyìí, òǹgbẹ yìí lágbára, wípé wàkúltù isqini. Ó lóun wá ń sọ wípé bùnmi lómi, ò sì dákun ọmọ yìí, ajhadani al-atash, òǹgbẹ ti fẹ́ pa mí. Faqala laysa laka fina walad. Ọlọmọ òun ní à bàbá ta ni wọ́n láàrin wa, ọ lọ́mọ ń bì. Innama nasqi aba'ana, kì í ṣe pé àkàn fáwọn èèyàn lómi randomly, àwọn bàbá tó bí wa, àwọn bàbá tó bí wa láyé nígbà tá a wà láyé, àwọn bàbá tó bí wa là ń fún lómi. Fakultu wa man antum, òun wá béèrè lọ́wọ́ àwọn yẹn pé báwo lẹ́yìn ṣe jẹ́, ta ní? Faqalu nahnu man mata min atfalil muslimin. Faqalu nahnu man mata min atfalil muslimin. Wọ́n ní àwa la kú ni wọ́n bí lábìkú ní kékeré nínú àwọn ọmọ mùsùlùmí. Gbogbo ẹni tó bí àbíkú, tẹ́ ẹ ti bímọ kan sí méjì àbí jù bẹ́ẹ̀ lọ tí wọ́n ti ṣáájú yín lọ bọ́ lọ́hùn. Ẹni eré yẹn ló nígbà tóun lálàá, position tóun bá àwọn ọmọ kéékèèké nù ní pé wọ́n á ń fáwọn òbí wọn lómi. Wọ́n ní kété tí ó jí, ariwo pé ẹ fún mi ń yàwó, ẹ fún mi ń yàwó, mo fẹ́ marry, ẹ fún mi ń yàwó, mo fẹ́ marry, ariwo yẹn ní ń pa ni wọ́n á sọ fáwọn yẹn pé tóun rí tóun tàfi lóun ọ̀ marry ń ti pa lẹ́yìn àìmọye ọdún tóun ti kọ̀ láti marry. Òun ní pé òun lálàá pé àwọn ọmọ tí ń ṣe déédéé ní tàn Nábì sallallahu alaihi wasallam náà ti sọ wípé àwọn ọmọ ó sì pè àwọn òbí wọn tó bá dijọ́ alkiyama. Ìyẹn jẹ́ kan nínú àǹfààní tí al-Imam al-Ghazali fún wa nínú tírà rẹ̀ nípa kí n ṣojú kòkòrò àti mari nítorí ọmọ bíbí. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́, ọmọ bíbí. Ẹlẹ́ẹ̀kejì àǹfààní marriage òun wá ní wípé àtàhásùnà àní ṣaitan, kí n sọ́ra, kí n fi marriage sọ́ra, kí n fi ṣúgbà rẹ̀ kúrò lọ́dọ̀ ṣaitan. Wàkẹ́sìrù táwàkàn àti ìmọ̀ ntí mọ́ dọ́kọ ọkùnrin láàmú dóbìnrin láàmú nípasẹ̀ mo fẹ́ rọ́kùnrin, mo fẹ́ róbìnrin. Ntí Ṣètánì lè fìyàn dá lára ń bẹ̀, kíyàn máa jẹ̀rán àtàwàkọ́nù máa jẹ̀rán, kíyàn wá gé e. Ẹ̀rán ń jẹ́ pé obìnrin obìnrin obìnrin, ọkùnrin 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 gbogbo gbà kọ́ ọmọ rò ríro nǹkan míì mọ́, kíyàn gé adùn yẹn mọ́ Ṣètánì lọ́wọ́. Wàdá fún gawa ilé ṣáhàwá, àwọn ìdààmúdàbò adùn ọkùnrin adùn obìnrin, kíyàn ti dànù. Wàgádìl basar, yóò jẹ́ kọkùnrin ó lè rẹ́jú ńlẹ̀, kóbìnrin náà lè rẹ́jú ẹ̀ ńlẹ̀. Wàhífdùl farj, yóò jẹ́ kí kálukú lè sọ abẹ́ rẹ̀, torí láì sọ a lè ríbi dẹ́ni rí o. Nígbà tó lọ́wọ́ bọ́ba àlekè ọlá ń ròyìn àwọn ẹni rè, àwọn olùgbàdo òdodo ní walladhina hum li furujihim hafidhun, Àwọn tó yẹ sí pé wọ́n ń ṣọ́ abẹ́ wọn, wọn kàn máa ṣe tí wọ́n fẹ́ pẹ̀lú abẹ́ wọn. Illa ala azwajihim, àwọn ìyàwó wọn nìkan, àwọn ọkọ wọn nìkan níbẹ̀ ni wọ́n ń lò ó sí. Aw ma malakat aymanuhum, nígbà táyé lẹ́rú tí wọ́n máa ń ṣe, tí wọ́n máa lẹ́rú lé, àbáwọn ẹrú ayọ̀ǹda fún wọn. Fa innahum ghayru malumin, ẹni tó bá ṣe tiẹ̀ síbẹ̀ kò ní kábùkù lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ níbi tàgá wàrà dhalika, ẹni tó bá kọjá àyè, fa ulaika humul aaduna, àwọn tí wọ́n ṣe lọ́hùn nù. Imam Ghazali ní fa inna shahwa, ṣe rí ìgbádùn tí máa da ọkùnrin láàmú, da obìnrin láàmú, lára ọkùnrin, lára obìnrin, idha ghalabat, tó bá ti nàró lára èèyàn, walam yuqawimuha quwwatu taqwa, tí agbára àbẹ̀rù Ọlọ́run tí ó nàró lẹ́mìí rẹ̀ tó lè withstand agbára adùn tó kọlù ọ̀ngbà náà, jarrat ila iqtihamil fawahishi, yóò tì ní dédi kíyàn ọlọ́ọ̀ torí bọ ìbàjẹ́. Ìyẹn lọ́lọ́wọ́n bá ń sọ nínú Alukur'ani pé illa taf'aluhu takun fitnatun fil ardi wa fasadun kabir. Tánàbí náà sọnù hadithi pé tí ẹni eré bá ti wá bá yín láti fẹ́ ọmọ yín, idha ja'akum man tardawna dinahu wa amanatahu, ẹni tẹ́mi yín balẹ̀ sẹ́sìn rẹ̀, ẹ̀mí yín balẹ̀ sí ọmọlúàbí rẹ̀, àti ìsìtaka fúnra wa níjẹ̀jọ́. Anábì ní fazawwijuhu, ẹ fọmọ fún, illa taf'aluhu, tẹ́ ẹ̀ bá tètè ṣe bẹ́ẹ̀, takun fitnatun fil ardi wa fasadun kabir, ẹ balẹ̀ jẹ́, fìtínà púpọ̀ ó ṣẹlẹ̀ lérí ilẹ̀. Ẹ wọn gbọ́dọ̀ fẹ́ra wọn, kí ló dé? Wọn ì tí ì parí, wọn sì kéré, wọn ì tí ì parí kinní kan, wọn ì tí ì wá ṣe master, wọn ì tí ì wá ṣe doctorate. Wọn bá ti wá ṣe yẹn tán, ṣé wọn ti níṣẹ́ lọ́wọ́ ni? Iṣẹ́ wo ló ti wà lọ́wọ́ wọn nísìnyí tán fẹ́ máa má rí wò yìí? Ẹgbẹ́ wọn mélòó ló ti má rí wò yìí tí wọ́n ń rọrọ̀ má rí jù? Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ jí wọn fẹ́ra wọn, takun fil ardi fitnatun wa fasadun kabir. Ẹni kí wọ́n máa kàwé tán, ẹ dákun, ṣé nǹkan ọmọkùnrin máa dúró kíyàn kàwé tán kó tó dìde? Ṣé nǹkan tara obìnrin náà ṣé máa dúró kíyàn parí ìwé tán kó tó máa dìde? So nature ni àwọn nature yẹn ò ní òun ṣe pẹ̀lú gbogbo yìí tẹ̀yìn set ní àwọn requirement tẹ́ set kalẹ̀ ń kọ́ bá a dọ́gba, kọ́ bá a tán. Tóun bá ti di, tóun bá ti wà ń tiẹ̀, tó ti bàlágà, tó ti mọkùnrin, tó ti mọbìnrin, ó ti di ara ti ń béèrè fún kankan ń tára ń béèrè fún yẹn. Ẹ má jẹ́ àtàrà wa, ẹ má jẹ́ àkúrọ̀ tanra wa mọ́. Ó jẹ́ tó ẹ̀yin òbí tọ́lọ́run bá kẹ́, ẹ̀yin ni emphasis wà lérí yín púpọ̀ jù. Ọlọ́run ṣàánú yín. Ẹ lè bá wọn wá ilé tí wọ́n máa gbé, ẹ lè ràn wọ́n lọ́wọ́ kẹ́ ẹ gbé nínú bùkátà wọn, kí yín ràn yín lọ, kẹ́ ẹ ṣàmọ́ bá a ṣe nǹkan tí Ọlọ́run ọ̀fẹ́, kẹ́ ẹ ran àwọn ọmọ yín nínú ọ̀nà tí ẹ lè fi tọ́jú ọmọ jù tí Islam encourage ni pé kẹ́ ẹ jẹ́ kí marriage rọrùn fún wọn láti ṣe. Ẹ Imam Ghazali wa ní wa in kana muljaman bilijami taqwa, gbogbo ìgbà tí adùn bá nàró lára obìnrin, tó bá nàró lára ọkùnrin, tíyẹn bá ní ìjánu bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀, èèyàn tó ní kéré, èèyàn tó nírú ìjánu bẹ́ẹ̀ ó kéré nígbà tí n tán pè ní adùn yẹn bá kọlù yẹn lára, tí ara ọkùnrin ń béèrè fóbìnrin, tí ara obìnrin ń béèrè fọkùnrin, ìrántí ìbẹ̀rù Ọlọ́run lásìkò yẹn á kéré. Ẹni tọ́lọ́run bá tiẹ̀ wá ní kó ní, Imam Ghazali ní fàgáyàtuhu an yakufa aljawariha, pàápín tí bẹ̀rù Ọlọ́run lè ṣe lára rẹ̀ náà ni pé kó dí kó kó ara rẹ̀ níjànú. Ara ní ó kó níjànú, kìí ṣẹ̀mí. An ijabati da shahwa, láti lè má dáhùn fún ìpèpè adùn. Fayaguddul basar, ó ṣeé ṣe tí bẹ̀rù Ọlọ́run bá wà lára ẹ̀ kó ní òun ò ní wòwò kú o. Wa yahfadhul farj, kó kó abẹ́ rẹ̀ níjànú kó òun ò ní ṣèṣekúṣe. Fa amma hifdhul qalbi anil waswas, àmọ́ pé ọkàn sọ́kàn ò ní rò ó, ojú mi ò ní ṣe, abẹ́ mi ò ní ṣe, àmọ́ sọ́kàn mi ó mọ̀ rò àbí ò ní rò ó, fala yadkhulu tahta ikhtiyarihi, ìyẹn ò kọjá agbára anybody. Àwa kọ́ là máa dictate fún ọkàn kí lọkàn fẹ́ rò. So àti àtẹni Ọlọ́run o, àti anybody wa ní àwọn ròyìnròyìn ọmọ àdàlámù, èròkérò ọmọ bá wọn ní bal la tazalu nafsu tujazibuhu wa tuhadithuhu bí umuri alwiqa. Ọkàn ò ní yé bá ẹ sọ̀rọ̀ nípa sex, ọkàn ò ní yé bá ẹ sọ̀rọ̀ nípa àbálòpọ̀, ìwọ obìnrin, ìwọ ọkùnrin. Wala yaftaru anhu ṣètọ́nù, ṣètọ́nù ò dẹ̀ ní fiẹ́lẹ̀, almuwaswisu ilayhi, tí òun ní ń bá ọ sọ̀rọ̀ nínú ọkàn, fi aktharil awqat, lọ́pọ̀lọpọ̀ gbà. Ó ti ní ọmọ ìbẹ̀rù Ọlọ́run ti kú ọ níjànú, òwò kú o, ò ṣeṣekúṣe bẹ́ẹ̀ tòun ti bẹ́ẹ̀, ọkàn ọmọ lọ́yọ́ ọmọ bọ̀ lérí ẹ̀. Àfààní waqad ya'ridu lahu dhalika fi athna'i as-salah.
Kódà a bá débi pé àsìkò tó ń kírun lọ́wọ́ tí màmú ṣe Allahu Akbar, tí wọ́n náà ṣe Allahu Akbar lẹ́yìn mọ́mù, ó ní fura mọ̀ fá tí wọ́n fi sálámọ̀. Níbo lọkàn rẹ wà? Ọ̀dọ̀ obìnrin. Yóò máa ya oríṣiríṣi méjì wá fún ọ, yóò gbé ọ wọnú móvì nípa obìnrin, yóò gbé obìnrin náà wọnú fíìmù nípa ọkùnrin, lásìkò tó yẹ kọ́kàn rẹ̀ ó wà lọ́dọ̀ ta ni? Lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ntí ọmọ wa bá a sọ lérí irun, eré irun, àsìkò tó yẹ kí wọn mọ́ jù, ọ̀rọ̀ sẹ́ẹ̀sì ní Ṣètánì ọmọ bá a sọ àtàyè jírí àlákàtìrì yìí, títí títí tí ọ̀rọ̀ ìbálòpọ̀ ọkùnrin, ìbálòpọ̀ obìnrin tí ó fi máa wá dágbáyà rẹ̀ láàmú. Min umuri lùkàì ma law sarraha bihi bayna yaday akhasil khalqi lastahya minhu. Ní nǹkan tó yẹ sí pé tí wọ́n bá ṣí ti ń bẹ lọ́kàn kálukú nígbà tá a wà lérí irun, nígbà tá a wà lérí irun tán bá lè la ọkàn kálukú ká mọ kantí kálukú ń rò lórí irun, ojú ò tiẹ̀ lómi níwájú gbangba níwájú gbangba gbogbo èèyàn pé ntí wọ́n ń rò lérí irun tó wà níwájú Ọlọ́run ni ntí ń rò bọ́ sí rárá rárá rárá. Àìkí ń rí bí márì, kọkùnrin má láǹfààní sóbìnrin, kóbìnrin má láǹfààní sọkùnrin, nínú àdánwò tí kò bá ní. Nínú solution tí marriage fẹ́ mú wá, àǹfààní tí ń bẹ ń bi marriage ni pé yóò jẹ́ o lè concentrate. Tí ìdààmúdàbò yìí bá bá ọkùnrin, kódà bó jọmọ iléèwé, kò ní ríwèé kàbọ̀rọ̀ lásìkò. Gbogbo tí ń bá ń kà pátápátá, tó bá ṣí sójú báyìí, ó lè máa rí òhò obìnrin lára tí ń kà. Gbogbo obìnrin tó bá kọjá kọ̀ bá lónìí kọ́ọ̀bù, yóò máa fojú bọ́ṣọ lára wọn láti lè máa wá bò ní tí ń bẹ lára wọn ṣe rí. Obìnrin náà máa wá ronú bẹ́ẹ̀ tó bá rọkùnrin, kódà máa burú débi pé tó bá róbìnrin ẹgbẹ́ rẹ̀ nígbà míì, yóò tún máa fojú wo ẹwà ara obìnrin ẹgbẹ́ ẹ̀. Nínú àwọn solution tí marriage fẹ́ fún both gender, ọkùnrin àtobìnrin, òun ni pé kó jẹ́ kí mind kálukú lè settle síwájú Ọlọ́run Ọba, àti pé láyé gan tó ń ṣe nínú ayé gan, kó lè ríbi concentrate kí kó gbádùn ara rẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tátfà tó fi dá wa lẹ́kọ̀ọ́ ni pé ní warasul umuri lil muridi fi suluki tariqil akhirati qalbuhu. Ntọ́dẹ̀ ṣe pàtàkì jù fún gbogbo mùrídìí tó fẹ́ nínú Ọlọ́run Ọba náà lọ́kàn ẹ̀, ọkàn náà lẹ̀sìn. Nígbà yìí Ṣètánì bá ti wá rí bí mẹ́sì ọkàn rẹ̀, ọwọ́ àwọn wájú Ọlọ́run ọba, kódà ń tẹ́lòmíì ń ṣe ládùúà lọ́wọ́, astaghfirullah ni ń ṣe astaghfirullah lọ́wọ́, ń dẹ̀ tó ń rántí òhò obìnrin, ó ti wá gbàgbé tí ń wí kọ̀dákẹ́, ọkàn sì wà ń bò mí, ọkàn wá wà níbi nǹkan tó tako tí ń wí. Obìnrin náà ń tí ń rò nípa ọkùnrin ọ̀tọ̀, kọjọ́ mọ́ tí ń wí níbi àdúrà tí ń ṣe lọ́wọ́ ni. Ṣètánì ọmọ wa rẹ́rìn ní pé mo ti gbé e kúrò lọ́dọ̀ Ọlọ́run Ọba, even though physically ọ̀dọ̀ Ọlọ́run ló lóun wà, ó ti lé e kúrò inú mọ́ṣáláṣí ló wà pẹ̀lú bọ́dì, ọkàn rẹ̀ dẹ̀ ti wà ní ibi tí kò ṣeé gbọ́ sétí. So àwọn èrè tí Ṣètánì máa jẹ ni ọkàn yìí lọ́lọ́run lóun nídìí lọ́dọ̀ wa. Ó ní lámánátà Allaha bi qalbin salim, ẹni bá rọ́kàn tó dáa mú wá báwọn ní ó rí ọ̀nù Ọlọ́run Ọba ní ọ̀rọ̀ àlìjánnà. Yawma la yanfa'u malun wala banun, níjọ́ tó wó kan ò ní wúlò, tọ́mọ ò ní wúlò, illa man atallaha bi qalbin salim, àyàfi fẹ́ni tó bá rọ́kàn gidi wá mú wá bọ́lọ́hún. Tí ẹ rí nǹkan nígbà ọkàn tá a fẹ́ mú lọ bọ́lọ́hún, Ṣètánì ti mẹ́sì ẹ̀ fún gbogbo wa látara ọ̀rọ̀ sex, ọ̀rọ̀ ìbálòpọ̀, obìnrin ọ̀gbádùn láì ronú ọkùnrin, ọkùnrin ọ̀gbádùn láì ronú obìnrin. Ni wọ́n fi ní Abdullahi ọmọ Abbas fi sọ pé la yatimmu nusuku nasiki illa bin nikah. Gbogbo olùjọsìn, gbogbo aládùá tẹ́ ẹ̀ márì ẹ́, àdúrà yín ò tí ì pé. Gbogbo olùjọsìn aláwẹ̀, àwẹ̀ yín ò tí ì pé illa bin nikah, àfi tẹ́ ẹ bá ti ọ̀rọ̀ márìjì bọ̀, torí ní tí ó jí kọ́kàn yín ó rí bí sẹ́tù sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba nù. Wọn lọ́lọ́run Ọba sọ̀rọ̀ kan nínú Alukur'an ibi tó ti ní wala rabbana la tuhammilna ma la taqata lana bihi, Ọlọ́run, ẹrù tí ó ju agbára wa lọ mọ́ dì í lé wa lérí. Àyà àwọn àyà tí Ọlọ́run ní àwọn mùmínì ní ọmọ sọ pé rabbana la tuhammilna, Ọlọ́run má dìrù wá, ma la taqata lana bihi, ẹrù tá à ní lè gbé. Ìkànnù àwọn aṣáájú wa nínú ẹ̀sìn tó kéwú lọ́dọ̀ àwọn sàhábà, Qatada, wọ́n ní túmọ̀ òun ní túmọ̀ àyà yìí ni pé huwal gilmatu, ẹrù tọ́lọ́run lè dìrù wá tá à ní rí gbé, òun náà ní ẹrù kí adùn wọ́n ṣe ń pè é adùn kí adùn sex kó kọlu ọkùnrin, kó kọlu obìnrin. Nígbà yẹn ẹrù yẹn wúwo gan, ẹrù yẹn wúwo. Àfẹni tọ́lọ́run bá fẹ́ bá gbé tiẹ̀ ní òní ronú kóun ó ṣèṣekúṣe àbí kóun ó ṣe kóun rìn bí Ọlọ́run ọba ò ṣe fẹ́ àbí kóun ó wòwò kú ẹ. La tuhammilna ma la taqata lana bihi nù, má gbé ẹrù tá à nílé tá a ní lè dágbé. Ọlọ́mọdé rù wá. Nínú àwọn ọ̀rọ̀ tó tún wá látọ̀dọ̀ àwọn aṣáájú wa, wọ́n ní aya al-Qur'an tọ́lọ̀ ń sọ pé khuliqal insanu da'ifa, adá ọmọ ènìyàn lọ́lẹ̀, adá ọmọ ènìyàn lọ́lẹ̀. Imam Ghazali kó dúdú ọ̀rọ̀ yìí wá láti lè encourage marriage, kódà bó ṣe ti torí wípé sex náà ó tó ń torí wípé mi ìfẹ́ máa wò bá mo ìfẹ́ máa wò hánránhánrán kí nǹkan máa kára mi má balẹ̀, kí n má lè concentrate. Wọn kàwé ò ní ríbi concentrate ní díẹ̀, bóun kéwú ò ní ríbi gbádùn kéwú ọ̀hún. Bóun wá ń ṣiṣẹ́ náà lẹ́nu iṣẹ́ rẹ̀ tó máa wò ń dúdú gbà ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin ni wọ́n máa wá sí máìndì rẹ̀. Gbogbo bí wọ́n bá ti ń sọ̀rọ̀ obìnrin lọ́fẹ̀ẹ́ lọ lẹ́tí sí pé kọ́ ọmọ ẹgbọ́n tán sọ ń bẹ̀, o ò ní ríbi focus lórí tó yẹ kó o ṣe tí ó jẹ́ kí ilé ayé rẹ̀ lójútùú látara nǹkan kékeré tó yẹ kó o mú kúrò ńbẹ̀ náà ní marriage. Imam Ghazali ní kánú àwọn aṣáájú wa Ikrima nínú àwọn tó kí lọ́dọ̀ àwọn sọ̀hábà náà ní àti Mujahid, wọ́n nígbà tán tú àyà khuliqal insanu da'ifa, adọ́mi ènìyàn lọ́lẹ̀, aló ní ìtumọ̀ rẹ̀ ní pé la yasbiru ala nisa, la yasbiru ani nisa, wọ́n lè ní sùúrù láti mára dúró lérí ọ̀rọ̀ obìnrin. Ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó ní ọmọ ènìyàn lẹ púpọ̀, ní tó gbà lérò pẹ̀lú lílẹ̀ wa ni pé a wíìkì lérí ọ̀rọ̀ obìnrin, ọkùnrin wíìkì ń bẹ, obìnrin náà wíìkì lérí ọ̀rọ̀ ọkùnrin. Ìkànnì wọn náà ní idha qama dhakaru rajuli dhahaba thulutha aqlihi, tí àzákàrí ọmọkùnrin bá ti dìde, tí ń jọmọkùnrin lára ẹ̀ bá ti nàró, ìdá kan nínú mẹ́ta làákàyè ò sí mọ́ lásìkò. Ṣé ìdá kan nínú mẹ́ta làwọn sọ? Àwọn kan nínú sùlùsù díìnì yìí, ìdá kan nínú mẹ́ta ẹ̀sìn rẹ̀ lásìkò yẹn kò bá jẹ́ wàlíì kọjá àfáàgbà, tí nǹkan ọmọkùnrin bá ti dìde nàró, ìdá kan nínú ìdá mẹ́ta ẹ̀sìn rẹ̀ ẹ wà àti lásìkò. Mo ní àwọn eléyìí tún jẹ́ ní eré ni o, ìdá kan nínú mẹ́ta, ìdá kan nínú mẹ́ta péré lọ́lọ́ lásìkò tiwa yìí, odindi ẹ̀sìn lè lọ lódindi tí ò ní sẹ́kọ̀ ẹyọ kan, kò ní kú 1%. Àbí fẹ́ni tó bá tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run dáadáa, pẹ́ sí pé méjì tú tọ́ọ̀dì ní ọ̀lọ́ nínú ẹ̀sìn rẹ̀ àti làákàyè rẹ̀. Ẹ máa kí sí àfáà yìí ò ní làákàyè, ó ti gbàgbé pé àfáà lòun ni, kò rántí mọ́. Tí ìjọmọkùnrin ọlọ́run, tí ìjọmọkùnrin bá ti dìde sí i lára, bẹ́ẹ̀ ni ìjọmọ obìnrin náà, ó bá dìde sára obìnrin, kò ní rántí ọmọlúwàbí mọ́, torí n tá à ń sọ yìí, adùn ara yín wọn àti ìlàákàyè, intelligence, kì í bára wọn ṣọ̀rẹ́. Àsìkò tí ìlàákàyè bá pé pérépéré ni ìjọmọkùnrin ìjọmọbìnrin yóò reduce lára kálukú. Àsìkò tí méjèèjì yẹn bá nàró lára ọkùnrin àtobìnrin respectively, àsìkò ní làákàyè ọlọlẹ̀ wọn ní mọ táwọn ń ṣe títí títí tí wọ́n fi bí àbùkátà wọn. Wọ́n sì ní ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ pé min sharri ghasiqin idha waqaba, wọ́n ní ntọ́lọ́hún gbà lérò, àwọn kan tú síbẹ̀ pé ntọ́lọ́hún gbà lérò ní nǹkan ọmọkùnrin nígbà tó bá dìde, Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀. Nígbà tí a máa ń ṣe àwọn zù pé àwọn zù kúrò, àwọn zù rabbil falak, Ọlọ́run ṣọ́ wa. Àwa ṣe àwọn zù yẹn, a máa tọrọ ṣọ́ra kúrò níbi gbogbo ntọ́lọ́run dákọ̀ ọ̀hún títí táàfin ní min sharri ghasiqin idha waqab, ṣọ́ wa kúrò ní ibi aburú ghasiqin idha waqab. Àwọn ní nǹkan ọmọkùnrin ní Ọlọ́run sọ ń bẹ̀, àtàwọn mìíràn nínú àwọn ní tí wọ́n kó wá látọ̀dọ̀ àwọn aṣáájú wa. Ó ní wa kana ba'du salihin, ó wà nínú àwọn ẹni rere tó ti lọ, yukthiru nikah, wọ́n máa márì gan, hatta la yakadu yakhlu min ithnain wa thalath, tó yẹ sí pé lásìkò kan ó kéré jù nínú ilé wọn, ẹ bá yàwó méjì, bẹ́ẹ̀ bá méjì ẹ bá mẹ́ta. Wọn lẹ́nìkan nínú àwọn ẹni rere bẹ́ẹ̀ nínú àwọn tó ti lọ. Fa ankara alayhi ba'du sufiya, àwọn sufi kan wá ń takò ń pè á, ṣebí n tán pè ní òun sufi ni kí n ọ̀rá yé sá, ó pèrè ló ń sufi, onírà yé sá ló pèrè, ó tún wá ń kóbìnrin ìjọba yìí, ọ̀ ń gbádùn ayé ni. Wọ́n á sọ pé ẹ̀yin lẹ́ẹ̀ mọ́ ń tẹ̀ ń sọ o. Kí n summarize story yìí, wọ́n ní sọ fún wọn pé láti gbogbo nígbà tẹ́ ẹ bá fẹ́ kírun, tẹ́ ẹ bá ń ṣàdúà, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ bá ṣúṣú, tẹ́ ẹ ń ṣàzíkìrì, ẹ máa rántí obìnrin àbẹ́ ẹ rántí obìnrin? Káwọn ọmọ kúrọ́, káwọn ọmọ jalè, ọ̀rọ̀ obìnrin máa da gbogbo àwọn láàmú nínú máìndì àwọn oníṣẹ́ tí wàá rí nǹkan. Ó ní 40 years ní tèmi fi ń sin lọ́hùn, ìbẹ̀rẹ̀ ẹ̀rún rí kí n ronú pa nǹkan mi lẹ́yìn Ọlọ́run rí, ìyìn sì bẹ̀rẹ̀ àdúrà rí àbázikiri kí nǹkan mi lẹ́yìn Ọlọ́run wá sínú ọkàn mi rí, nítorí ìyàwó tí mo nílé méjì ni, mo tún lè ní mẹ́ta nílé, mo lè ní mẹ́rin nílé, so kí mo fẹ́ máa ronú obìnrin sí gbogbo ní gbogbo tí mo ní tí Ṣètánì fẹ́ máa gbé wá sí mi lọ́kàn mo ní. Kò sí reason fún mi láti máa wo ntọ́lọ́run ọba ò bá fẹ́, kò sí reason fún mi láti máa ronú pantí Ọlọ́run ọba ò bá fẹ́, torí mo ní enough tí yóò satisfy mi. Afa Ghazali ní fazawjatun ala tahqiq, tá a bá sọ òtítọ́ fúnra wa o, n tá à ń pè ní ìyàwó kóòtùn oúnjẹ ni.
Ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, má sọ pé sóúnjẹ ni ẹ tiẹ̀ àmọ̀ ju kinní lọ, ó wá jẹ́ bí oúnjẹ ni. Imam Ghazali, oúnjẹ ni o. Wa sababun li taharatil qalb, ìdí pàtàkì kan ló tún jẹ́ fún mímọ́ ọkàn. Ó fẹ́ ṣiṣẹ́ lórí ọkàn rẹ bí ó ṣe mọ́, bí ó ṣe lè máa ríbi focus lérí ìjọsìn Ọlọ́run Ọba, kó o níyàwó necessary. Walidhalika amara Rasulullahi sallallahu alayhi wa sallam, ìyẹn ló fà á tá nàbì fi pàṣẹ, kulla man waqa'a nadharuhu ala imra'ati, ní pé gbogbo ẹni tí ojú rẹ̀ bá bà lé obìnrin kan, fataqat ilayha nafsuhu, tẹ́mi rẹ̀ wá fà mọ́ nípa ha ọmọ ní lọ yìí, an yujami'a ahlahu, lásìkò yẹn ní mọ́mẹ́ǹtì náà, àdìsí lálàáfíà wípé Ṣètánì fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, wá tètè lọ báyàwó rẹ̀ kó bá a lò lásìkò náà, kí n tí oòrùn àti tó fẹ́ mọ́ wá sí ọlọ́kàn kó tó dàgbà, kó tètè kúrò lọ́kàn rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ajá sí pé marriage àáfin ṣàfọ̀mọ́ ròyìnròyìn tí Ṣètánì lè gbé wá sínú ọkàn ẹni, tí ròyìnròyìn sì ní máa ṣáájú action. Ó kọ́kọ́ rò náà kó tó gbé nígbésẹ̀. Reason tí ó fi necessary kí marriage ọmọ wà nìyẹn. Lianna dhalika yadfa'u alwaswasa 'ani nafs, nítorí pé tó o bá ṣe bẹ́ẹ̀, yóò lé ìròyìnròyìn kúrò ní inú ọkàn fún ọ. Afa Ghazali ní wa kadhalika yuhka an Ibn Umar, wọ́n gba ìgbà wá látọ̀dọ̀ Abdullahi ọmọ Umar, sàbí ànábì radiyallahu anhu, ọlọ́mọba yọ́nú sí àti bàbá ẹ̀ náà, yọ́nú sí wọn lápapọ̀. Wa kana min zuhadi sahaba, ó wà náà sàbí ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n ráyé sá, wa ulama'ihim, tẹ́lẹ̀ ní mímọ̀ nínú àwọn sàbí. Tòun ti bẹ́ẹ̀, wọ́n lábdullahi ọmọ Umar annahu kana yuftiru mina sawmi ala al-jima', wọ́n ní tó bá gbààwẹ̀, tó bá fẹ́ ṣínu, sómi ní ìwọ máa kọ́kọ́ mu, ó wá jẹ làbídùn àbí kò jèso. Abdullahi ọmọ Umar, sàábì ànábì, wọ́n ní máa fi sẹ́ẹ̀sì ṣínu, yuftiru ala al-jima', ìbálòpọ̀ ìyàwó rẹ̀ yìí máa fi ṣínu nígbà míì, qabla al-akil, kó tó jẹun gan pẹ̀lú. Wàrúbà máa jama'a qabla an yusalli al-maghrib, kódà nígbà míì kó tó kírun Maghrib. Ẹ wo ẹnu ìgbà tí wọ́n fi pèrun ní pé wọ́n ti pèrun àti lè ṣínu nísìnyí, àbí òòrùn ti wọ̀, láàrin ìgbà yẹn kíyàn tó kí Maghrib, yóò tún sáré lọ ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Thumma yaghtasil, yóò wá sáré wẹ̀, wa yusalli, yóò wá ṣẹ̀ṣẹ̀ kí Magribi. Lẹ́nu básìkò Magribi ṣe fún tásìkò yẹn ò tó tí ò lọ́ǹgì tó, yóò tún sáré ní ìbálòpọ̀ ńgbà náà. Litafrigil qalbi, kọ́kàn rẹ̀ ó lè ṣẹ́tù, kò ní dórí ìrun ọ̀hún kó máa rorò kúrò mọ́, toró ti da omi ẹ̀rọ omi kékeré lómi ọ̀hún, ìṣẹ́jú kan ní fi jáde. Tọ́ ọ bá ti jọ́ jáde lọ́nà rọrùn, yóò mọ̀ da láìfù rẹ̀ láàmú ni, kódà fóṣù kan, fóṣù 2. Kó lè gbádùn ọkàn rẹ̀ níwájú Ọlọ́run Ọba, ó ti yanjú tó fẹ́ yanjú. Wá ikhraju guddati shaytan minhu, ní tí Ṣètánì ọmọ fi yọ lẹ́nu lérí irun, lérí ìjọsìn, ó ti mú kúrò mbẹ́. Wàrúwìyà, ó ní wọ́n tún gbà wá nínú ẹgbà wá, annahu jama'a thalatha min jawarihi, ń pé àwọn ọmọ ọ̀dọ̀, àwọn ẹrú lóbìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ńlọ́bálòpọ̀ fi shahri Ramadan, nínú oṣù Ramadan, qabla al-isha al-akhira, kó tó kírun ṣáà. Wọ́n ti ṣínu tán, wọ́n ti kí magaribi tán, ó tún wá níbálòpọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀mẹ́ta, obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́nu magaribi sí ṣáà kásìkò ṣáà yóò tó tó. Wa qala Ibn Abbas, Abdullahi ọmọ Abbas ní khairu hadhihi al-ummati, àwọn tó lóore jù nínú ìjọ ànábì sallallahu alayhi wa sallam, aktharuha nisaan, àwọn tí wọ́n bùkátà obìnrin dáadáa ni. Sàbí ànábì nù radiyallahu ta'ala anhu. Afa Ghazali ní walamma kanat ash-shahwatu aghlaba ala mizaji al-arab, nígbà tí ọ̀rọ̀ adùn obìnrin, ọ̀rọ̀ adùn ọkùnrin, ó sì wá jẹ́ nǹkan kan tí Lárúbáwá mọ̀ nínú àṣà, wọ́n gbádùn ọkùnrin ní wọ́n gbádùn obìnrin, obìnrin wọ́n gbádùn ọkùnrin dáadáa, tí èsì ṣe pé haramu àdámọ́ wọn ni bẹ́ẹ̀. Àfáà ní kana istiktharu salihina minhum linnikahi ashadda, àwọn tó bá jẹ́ ní ire nínú àwọn tó ti kọjá lọ tán jẹ́ Lárúbáwá, ẹ̀ẹ́dì kún wọn mọ̀ bùkátà ìlóbìnrin púpọ̀. Wàlẹ̀ ajli faraghil qalb, àti wípé wọ́n fẹ́ kí ọkàn sẹ́tù, kọ́kàn pa sófo, kọ́mọ́ ẹ̀ sí pé nígbà tá a bá ṣe nǹkan rí, Hajj ni, umra là ń ṣe ni, à ń gbàwẹ̀ ni, yóò wá jẹ́ sí ọ̀rọ̀ obìnrin obìnrin lọ́mọ rò, ọkùnrin ọkùnrin gbogbo ìgbà. Òbí hanikahul ama, wọ́n fara mọ́ ká fẹ́ ẹrú nígbà tí ẹrú sì wà láyé. Ó ṣèwọ̀ nínú Islam gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ, ọ̀pọ̀lọpọ̀ àfáà ṣe léwọ̀ wípé Ọlọ́run ní wa man lam yastati' minkum tawlan, ẹni tí ó bá ti lágbára nínú ẹ̀yin mùsùlùmí, an yankihal muhsanat, kó fẹ́ ọmọlúàbí, ọmọlábí, Tí kìí ṣerú lóbìnrin. Famimma malakat aymanukum, ẹ lè fẹ́ ẹrú. Ẹni tí ó bá ti lágbára tọ́wùlù, tí ó lágbára owó tó lè fi fẹ́ ọmọbìnrin gidi tó ní bíbí tí kìí ṣerú, ayọ̀ǹda fún kó fẹ́ ẹrú lóbìnrin. Ìyẹn ní pé ní bá lágbára kó má fẹ́ ẹrú lóbìnrin. Wisdom tó dẹ̀ wà behind ẹ̀ ni pé tẹ́ ẹ bá fẹ́ ẹrú lóbìnrin, ẹni tó bá lẹ́rú ló lẹ́rù. Òfin ìyẹn kìí ṣòfin Yorùbá nìkan, òfin gbogbo ìlú tí wọ́n ti ń ṣòwò ẹrú káàkiri ńgbà náà ni. Ẹlẹ́ni tó bá ti lẹ́rú ló lẹ́rù, gbogbo ń tẹ́rù yẹn ní ó ti di tọ̀gá rẹ̀ tó ní. Ẹrúbìnrin tí wọ́n ń bẹ lọ́dọ̀ ọ̀gá kan ni wọ́n fẹ́ fi ṣèyàwó, olóò láìkí ẹ̀, ó wá fẹ́ níyàwó, ó wá bímọ, ọmọ yẹn ìwọ kọ́ ló ní o. Nínú òfin Islam ìwọ kọ́ ló ní ọmọ yẹn, ọ̀gá tó ní ẹrú ńlọ́lọ́mọ. So ẹ bímọ sínú ìjẹrú ni, ẹ tún jẹ́ kẹ́rú ọmọ pọ̀ sí. Ní tí Islam sì gbé wálé tò ní pé ká reduce ètò ẹrú, kẹrú ọmọ kéré sí láwùjọ nígbà tó bá tí ó bá fi yá kọ́mọ̀ sí ti ń jẹ́rú mọ́. Ni wọ́n fi ní téèyàn bá ṣe àbọ̀bá dáràn, kọ́lọ̀ bọ́kùn lọ́rùn ẹrú, kọ́lọ̀ bọ́kùn lọ́rùn ẹrú, kọ́lọ̀ bọ́kùn lọ́rùn, láti máa reduce ẹrú tí ń bẹ ní. Àtàwọn sàárà míì náà wọ́n ní ẹ bọ́kùn lọ́rùn ẹrú, ẹ bọ́kùn lọ́rùn ẹrú tẹ́ ẹ bá fẹ́ ṣe sàárà yìí nínú Islam. Náà fi ṣe é léèwọ̀ pé ẹ má máa rí ẹrú lóbìnrin, tó ṣe ẹ bá fẹ́ yóò bímọ, ọmọ tó bá bí náà ti dẹrú, ẹ̀ ń jẹ́ kẹ́rú ọmọ pọ̀ sí nìyẹn. So nítorí náà kí ọmọlábí ọfẹ́ ọmọlábí, kẹrú ọfẹ́ ẹrú. Àwa yọ̀ǹda fọkùnrin nígbà tí ara bá ń yọ ọ́ lẹ́nu, ara ń yọ ọ́ lẹ́nu, àpò rẹ̀ ò sì wú, ara ní wú àpò wú, kò sówó tó lè fi má rí owó nǹkan nǹkan, owó ìgìtán ní ọlọ́wọ́ wá ìdílé ìyàwó, agbára rẹ̀ ọ̀ka. Tó owó ọ̀tún, owó òsì, owó ọmọ tálíkà gan agbára rẹ̀ ọ̀ka. Kí ni kọ́ wá ṣe? Wọ́n ní tó bá ti dì bẹ́ẹ̀, tẹ́rù sì ń báyìí pé tóun ò ní máa ṣe ń tọ́lọ́wọ́n ọ̀fẹ́ báyìí, wọ́n yọ̀ǹda fún kó fẹ́ ẹrú nírú àsìkò bẹ́ẹ̀, torí ó ti wà náà tọ́lọ́run sọ pé lámìẹ́sítẹ̀ tí ń tọ́lá kò lágbára nù. So Islam yọ̀ǹda fún kó fẹ́ ẹrú, tí ń túmọ̀ sí pé kó ṣàmọ́ ṣe nǹkan tí kó bímọ sínú jẹ́rú, kó bímọ kọ́mọ èèyàn jẹ́rú, ó lóore ju kó ṣàkóbá kìyàmọ̀ rẹ̀ lọ. A gbé aburú méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, àwa rí i pé eléyìí wúwo ju eléyìí lọ. Nítorí náà fẹ́ ẹrú kò bá bímọ sínú jẹ́rú, ìyẹn sì lóore ju kí ọwọ́ iná jahannama mọ́dọ̀ lọ. Wọ́n ní ẹnìkan, arákùnrin kan, ọmọdé ni, ó wá béèrè béèrè lọ́dọ̀ Abdullahi ọmọ Abbas, sàbí ànábì pàtàkì. Èrò pọ̀ ńjọ́ náà lọ́dọ̀ Abdullahi ọmọ Abbas tí wọ́n ń kéwú. Ó wá ní béèrè kan lápò tó fẹ́ béèrè, àmọ́ nígbà térò pọ̀ kò lè béèrè lójú àwọn èèyàn, ojú ń tì í. Ìgbà tí gbogbo èèyàn wá túká lọ́dọ̀ Abdullahi ibn Abbas, ó ní sùúrù fá tí gbogbo bẹ́ẹ̀ fi dá. Ó wá kó òun àtàfà nìkan, mo ní béèrè, wàá súnmọ́ pẹ́kípẹ́kí. Ó ní àmọ́ nígbà tí mo tún déwájú yẹn, ẹ̀rù ń bà mí. Ìgbà térò pọ̀, ojú ń tì mí. Ìgbà tó pè mí nìkan, ẹ̀rù ń bà mí. Abdullahi ọmọ Abbas sọ fún un pé fọkànbalẹ̀, fọkànbalẹ̀, tó rà àfa àti bá ń kọ́ ní kéwú àti olùjọsìn ẹ tí ń bá ń darí ìgbésí ayé ẹni bíi bàbá ni mo jẹ́ sí yẹn, fọkànbalẹ̀, ní tó bá ṣe ọ́ sọ fún mi, ọmọ lọ jẹ́ sí mi. Lọ́mọ wa ní n tí ń ṣe mí ni pé ẹnì ṣáàbọ̀n, ọ̀dọ́ ni mí, la zawjata li, mi níyàwó, wàrúbàmà khashitu la'anata ala nafsi, ẹ̀rù á máa bà mí pé sì ní ṣe ṣìnà báyìí, ara ń dà mí láàmú, ń yọ mí lẹ́nu ńgbà mí débi pé mo rò pé àbí kí n lọ ṣe ṣìnà ni. Farubbama stamnaitu biyadi, kódà ńgbà míì ntójú fi ń tì mí tí ń fi máa bí ń ṣe sọ náà ni pé ńgbà míì wọ́n máa ṣe masturbation o, tí ń máa fọwọ́ ṣe é. Fahal fi dhalika ma'siya? Ó ní béèrè tí mo wá béèrè náà ni pé ẹ dákun, sí mo ti ṣe lọ́n báwọn. Fa'arada anhu Ibn Abbas, Ibn Abbas ó yíjú kúrò lọ́dọ̀ rẹ̀ pé irú béèrè wò leléyìí. Ó wá ní nikahul amati khairun minhu, kọ́ ọ̀dẹ̀ lọ́ọ́ fẹ́ ẹrú jẹ́ẹ́jẹ́ ó lóore ju masturbation tó mójútó yìí lọ. Wàhúwà ṣé wàá rí masturbation yẹn náà tó bá yẹ kó nìkan ló kù lọ́pṣọ̀n, khairun mina zina, ó lóore ju kó ṣe ṣìnà lọ. Ibn Abbas fatuwa tó ṣe fún jọ́nà nù. So tí ń túmọ̀ sí pé masturbation yẹn ṣe nǹkan tí Islam encourage, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ibn Abbas sọ yìí, kì í ṣe nǹkan tí Islam encourage. Tẹ́nìkan fi wá rò pé tóun bá kúkú ti rí toy kan tóun máa fi ṣe sex toy àbí tóun máa lò nínú ilé ẹ, ó ti tóun, òun ò nídìí àti marry. Ọkùnrin ò gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀, obìnrin ò gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀. Tọ́rọ́ lọ́n sọnù Al-Qur'ani pé ẹ alladhina hum li furujihim hafidhun, àwọn ẹni ire tá à ń sọ yìí pé wọ́n jogún àlìjánà, wọ́n ló ní àwọn tán máa ń ṣọ́ abẹ́ wọn, illa ala azwajihim, Àyàfi lọ́dọ̀ ìyàwó wọn nìkan àbí lọ́dọ̀ ọkọ wọn nìkan. Aw ma malakat aymanuhum, àbí ẹrú tí a yọ̀ǹda fún wọn pé wọ́n lè máa bá ẹrú lò pọ̀. Fa innahum ghayru malumin. Àwọn ibi tí wọ́n ṣe é sí ní tí wọ́n ní káàbùkù lọ́dọ̀ Ọlọ́run. Faman ibtagha wara'a zalik, ṣé wọn kò ti límìtì ibi tí ọkùnrin lè ṣe sí, tóbìnrin náà lè ṣe sí. Man ibtagha wara'a zalik, ẹnikẹ́ni tó bá tún dán nǹkan míì wò lẹ́yìn eléyìí, nínú nǹkan míì ni masturbation wà. Àmọ́ ibtagha wara'a zalik, ẹni bá tún ṣe nǹkan míì lẹ́yìn eléyìí, fa ulaika humul aaduna, àwọn tó kọjá àyè nìyẹn, àwọn tó kọjá àlà Ọlọ́run ọba nìyẹn. So verse yìí nínú Al-Qur'an làwọn àfáàrí àtọ̀rọ̀ tí Ibn Abbas sọ yìí tí wọ́n fi ẹ̀ dúró lórí pé haram ní tán pè ní masturbation fọkùnrin àti fóbìnrin. Wọ́n á ní àyàfi tó bá jẹ́ sí pé ẹ̀rí tí Ibn Abbas náà ṣe ń bí ọ̀pọ̀ nínú àfa Ìsìláàmù tó ṣe bẹ́ẹ̀ nínú àwọn Hanabila àti àwọn Hanafiya, wípé tí ọkùnrin bá ti rí i pé tóun ò bá ṣe masturbation, ìṣìnà nìkan lọ́pṣọ̀n tó kù wájú òun báyìí, ẹ ṣìnà nìkan ní option tó kù wájú òun báyìí. So tó bá ti wá kan ṣìnà tó kù masturbation, ah, masturbation fúyẹ́ láburú. Wọ́n ní kọ́ ọ̀rọ̀ lù kọ́ mọ́ bá ọ̀rọ̀ lù ṣìnà. Bẹ́ẹ̀ náà lóbìnrin, nígbà tó bá rí i pé tóun ò bá ṣe é báyìí, òun àfi àìmọ̀ kóun ọmọ ṣe kínní yìí, ìyẹn ṣìnà, àfi kóun ò ṣe masturbation. Wọ́n nígbà náà wọ́n yọ̀ǹda fún un pé ọ̀dà kọ̀sáburú, ó lè ṣe masturbation pẹ̀lú májẹ̀mú mi, májẹ̀mú wípé kò tún gbọ́dọ̀ jẹ́ni tó ti marry. Ẹ nígbà tó níyàwó ńlé, ó tún wá ń ṣe masturbation, àbó lọ́kọ nítòsí, ó tún wá ń ṣe masturbation, wọ́n láyọ̀ǹda fún nírú àsìkò bẹ́ẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ ni pé kó jẹ́ sí pé ẹ kò síyàwó lọ́dọ̀ rẹ̀, kò sọ́kọ lọ́dọ̀ ẹ̀, àbí kó sì wáá jẹ́ sí kó rí i pé tóun ọ̀bá ṣe kínní yìí, ilẹ̀kùn ṣìnà ló sílẹ̀ fóun yìí, òun ọ̀rọ̀ lù, òun ò sì fẹ́ rọ́ lù. Gẹ́gẹ́ bí Ibn Abbas ṣe gbọmọ yìí mọ̀ràn yìí pé à ju yìí tó wá ń ṣe yìí lọ, ọba sì wá lọ fẹ́ yàwó, kọ́ lọ fẹ́ ẹrú gan lóore ju pé yìí tó ń ṣe yìí lọ. Tó ọba rẹ́rú fẹ́, ọ̀dà kọ́ wá ṣe tó ń ṣe òun lóore ju ṣìnà lọ. Làwọn afọ mímọ̀ fi àwọn opinion wọn lérí ní tí wọ́n ń pè ní masturbation nù. Náà tá a bá ń sọ̀rọ̀ adùn ọkùnrin, adùn obìnrin tá à ń sọ látẹ̀kan pé kan nu benefit marriage tí ó jẹ́ reality tẹ́nìkan ò gbọ́dọ̀ sọ pé kò exist, inú benefit marriage ló wà. Ọkùnrin mi ò bá tí ìróbìnrin, inú rúnrún lè máa dà á láàmú. Ó láwọn ọkùnrin tí wọ́n ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀ tí ó ní láti dé hospital tí inú rúnrún yẹn bá bẹ̀rẹ̀, táwọn doctor ṣe máa recommend àwọn nǹkan tó lè máa mu tí ó fi reduce àwọn nǹkan tí ń dà á láàmú lára nígbà tí ó bá róbìnrin. Ńbẹ́nu obìnrin náà bẹ́ẹ̀ tí ṣábàkù bá ń dà á láàmú, tí lárúbá ń pè ní ṣábàkù, òun ni adùn àpọ̀jù tó bá kọlù lára, bóyá ó ní láti dé hospital gan tí wọ́n recommend àwọn nǹkan míì tí ó máa lò láti lè suppress adùn yẹn lára ẹ̀. Ó láwọn oògùn tán ń lò, ó sì láwọn nǹkan tí wọ́n ń ṣe sára fún un. Àwọn kan wá wà tó yẹ sí pé bára tí wọ́n ṣe rí kọ́ yẹn o, bára wọn fẹ́ mọ̀ túmọ̀ sex gan naturally, yóò mọ̀ wò pé kí ni ra nù, kí ni ra dáradá, ó jọ tẹranko. So bọ́lọ̀ ń ṣe dáa, àbí ọjọ́ orí rẹ̀ ló ti débẹ̀, ó ti dàgbà débi tí kò mọ̀ túmọ̀ dúdú rá dáadáa wọn, ọjọ́ orí rẹ̀ ti kọjá bẹ́ẹ̀. Àbá ìsàn dẹ̀ lọ́kọlù, àìsàn yẹn ò jẹ́ ó mọ̀ túmọ̀ obìnrin mọ́, àìsàn yẹn ò jẹ́ ó mọ̀ túmọ̀ ọkùnrin mọ́, ẹ àbí kò tiẹ̀ wulẹ̀ lè ṣe, kò lè yíra padà. Irú àwọn tí nǹkan báyìí bá kọlù, ẹ tí wọ́n fẹ́ ní reason ẹlẹ́ẹ̀kejì tá a sọ pé yẹn lè wò tí ó fi marry, reason pé ṣáwà adùn dà mí láàmú, ó tó ń torí tí yẹn fi máa rò pé kó wọn marry kó lè rí ibi kọkàn pọ̀ sí lọ́hùn, kò sí yẹn mọ́ nínú ọ̀rọ̀ tiwọn. Reason míì ló kù táwọn owó tí wọ́n fi marry. Ó ní wàmínà tìbáàìn ń bẹ́nu àwọn àdámọ́ mọ́ taglibu alayha ṣáwà, àdámọ́ ẹlòmíì ṣáwà tí ń yọ lẹ́nu lágbára, adùn ara ẹ̀ lágbára nínú ọkùnrin, bihaythu la tuhsinuhu al-mar'atu al-wahida, ó a máa débi pé ọkùnrin obìnrin kan ká lẹ́nu níta ẹ́ńjìnì tá a gbé sí lára tí ń ṣiṣẹ́ adùn, ọwọ́ pápá obìnrin kan ká. Kódà obìnrin gan padà sọ fún jọ́ mi pé wo ọba fẹ́ yàwó mi lọ́ọ́ fẹ́, èwo ni ẹlẹ́kẹ̀ẹ́sán ọfẹ́ pa mí ni. Tídi bá bàjẹ́ wọn ni tó nídìí ní dà mọ́ kó bá mi mọ́ bá tèmi jẹ́ kí n wá darúgbó láti kékeré mi. Obìnrin gan padà bọ́ òun sọ fún un pé lọ́ọ́ wẹ́ lómi. Ẹni a bá dá irú agbára bẹ́ẹ̀ fún, a bá fún ní irú ṣáwà bẹ́ẹ̀ lára ẹ̀. Alimami Ghazali ní fayustahabu li sahibiha ziyada, afẹ́kírú ẹni bẹ́ẹ̀ kó tún fẹ́ sí i alal wahida ilal arba'in, títí tí ó fi dérí ìkẹrin, tágbára rẹ̀ bá tún ká lọ́nà owó ni ò kì í ṣagbára abẹ́ nìkan wọ́n máa wò tán fi máa má rí o.
Ẹ̀pá ànábì ti sọ pé mọ̀nísítà tó àwọn minkumul ba'ata, ẹni tágbára rẹ̀ bá ká bá à tá a dẹ̀ ti túbá àfúnra wa pé ìbọ́ ẹnu àti ìbọ́ abẹ́, kìí ṣe nítorí ìbọ́ abẹ́ nìkan ni yọ wàá wò tí ó fi ní òun ti ready marriage nìkan ni kò òun tún fẹ́ kan sí, òun tún fẹ́ kan sí. Tó bá ti lágbára àbọ̀ abẹ́, kó tún lágbára àbọ̀ ẹnu. Afẹ́kọ́fẹ́ ẹlẹ́ẹ̀kejì sí, afẹ́kọ́fẹ́ sí tí ó fi dérí kẹrin àbí dérí déédé tí ó dé, tí ó fi mọ̀ kí lè ṣe déédé adùn tí ń bẹ lára òun, ó lè satisfy òun báyìí. Sayyidina Ali radiyallahu ta'ala anhu, ẹn lẹ́yìn ikú Fatima ọmọ anabi sallallahu alaihi wa sallam, wọ́n ní Fatima kú ẹ bisabu layalin, kò ju òru 7 lọ, ìjọ́ 7 péré ní ń bẹ láàrin ikú Fatima àti second marriage Sayyidina Ali radiyallahu ta'ala anhu. Ṣẹ̀wọ̀n kí bọ́kùnrin kan dán wò nílẹ̀ Yorùbá lè ní nínú ẹni tí ó kọ́kọ́ bá a ló kọjá nìwọ́ wà nke àá ńjẹ́ òun níyàwó rẹ̀ kú náà, ó tún sáré fẹ́ yàwó kejì, ó ti ń retí kó kú tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ làwọn sọ̀hábà nàbí ìmánì ò jẹ́ kí wọ́n máa ronú lábàádì bí wọ́n ti ń ronú. So ọkùnrin kọ́ wà láìsí ìyàwó, àwọn ti gbọ́ yí ládàáwò. Kódà ń bẹ náà sọ̀hábà nàbí yẹn jẹ́ Mu'azu ibn Jabal kọ́ni, wọ́n lọ fẹ́ kú, ó fẹ́ fayé lẹ̀ ní wọ́n á sọ pé zawiju, ó sì wà lérí àárẹ̀ o, wọ́n á tún pé ẹ fún mi níyàwó. Àwọn ìyàwó rẹ̀ méjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ ti kú. Àárẹ̀ yẹn náà ni wọ́n ti ń pè àárẹ̀ tọ̀hún tó jáwọ́ ìlú Sham, Syria lọ́dún náà. Ó jẹ́ àjàkálẹ̀ àrùn. Àjàkálẹ̀ àìsàn yẹn kọlù ìyàwó méjèèjì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó kọlu ọkọ náà Mu'azu ibn Jabal sàbí ànábì. Àwọn ìyàwó ti wá bá àìsàn yẹn lọ, àjàkálẹ̀ àrùn, àwọn ti kú ní tiwọn. Mu'azu ibn Jabal náà ń bẹ lérí àìsàn tí kú ti súnmọ́ pẹ́kípẹ́kí ní tí wọ́n á ń pè é fún mi ìyàwó wọn ni lérí condition yìí náà ní ìfẹ́ lọ bọ́lọ̀ ńlá pọ̀n ni, ní ìfẹ́ lọ bọ́lọ̀ ńlá pọ̀n ni. Wọn Abdullahi ibn Mas'ud náà ní òun náà sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kó bá kú jọ́ 10 tóun ó lò láyé, tóun sì mọ̀ pé jọ́ 10 péré ló kù, òun ó sì tún má rì sí pé ẹ dákun ẹ fún òun níyàwó, àwọn ò fẹ́ lọ bọ́lọ̀ ńlá pọ̀n. Àwọn ti kà á kún jọsìn àti iṣẹ́ ládàá. Now Sayyidina Ali radiyallahu ta'ala anhu, wọn lọ fa kóun náà ń bẹ lẹ́yìn tí ìyàwó Fatima fàyè lẹ̀ tán, láàrin ijọ́ 7 ni wọ́n ló ṣe second marriage, tẹ́nìkan ò sì bá ló kọjá pé àbó tí ń retí kó kú tẹ́lẹ̀. So ńgbà tán mọ̀ pé láti lè ṣúgbà ẹ̀sìn wọn, láti lè ṣúgbà ìbẹ̀rù Ọlọ́run àwọn tọ́kàn àwọn òfin ní máa ṣeré káàkiri tí Ṣètánì ọmọ wa dictate síbẹ̀, káwọn fi ìyàwó ṣe security ọkàn wọn. Wa kana fi sahabati man lahu thalathu wal arba'u, níbẹ̀ náà àwọn sàábì ànábì ẹni tó fẹ́ mẹ́ta, ẹni tó fẹ́ mẹ́rin. Wa man lahu ithnatan la yuhsa, àwọn tó ní méjì wọn tiẹ̀ ló ń kà. Imam Ghazali ni wa mahama kana al-ba'ithu ma'luman fayanbaghi an yakuna al-ilaju bi qadri al-'illa. Tí kálukú bá ti mọ ntí tí ń dédi marriage, torí marriage tẹ̀ ń wò yẹn market ni, ọjà ńláńlá ni láti mọ nǹkan tó ń lọ rà ń bẹ, ntí kálukú fẹ́ rà ń bẹ ọ̀tọ̀ọ̀tọ̀. Discussion tá à ní yìí ọ̀ lọ́ǹgì, ọ̀rọ̀ sex lásọ yìí nìsín, ọ̀rọ̀ ọmọ láṣọ ṣáájú rẹ̀, ọmọ lẹ́lòmíì wá débẹ̀, ó fẹ́ nájà ọmọ, nítorí pé ó gbọ́ pé ọmọ làṣẹ̀yìndé ẹni tá a bá sí láyé mọ́ àbí tá a bá déwájú Ọlọ́run, òun fẹ́ fọmọ ṣòwò níwájú Ọlọ́run, àbọ̀ fẹ́ fi ṣòwò ayé náà, àbí òkè tóun bá tiẹ̀ á bí kan tó tiẹ̀ wá tún padà sọ́dọ̀ Ọlọ́run ní sojú òun, wọ́n ní kẹ́ni ọ̀jẹ̀ fóun níjọ́ àlùkìyámọ̀. Ẹlòmíín tó wá dé di marriage, ọ̀rọ̀ sex yìí ni ọ̀dẹ̀ tó ń torí nítorí míì ó tún wà táwọn èèyàn tún fi marry. Wọ́n ní kó define ní kí n purpose tiẹ̀ nínú marriage, kó dẹ̀ communicate ẹ̀ kó clear pẹ̀lú partner rẹ̀ tó fẹ́ fẹ́ àbí tó fẹ́ fẹ́ ọ, tẹ́ẹ̀ fi lè ní in tó lójútùú kẹ́ tó wọnú ẹ̀. Kódà àwọn kan wọnú marriage láìsí ọ̀rọ̀ sex ńbẹ, kò sí ìbálòpọ̀ ńbẹ. Islam ọ̀dẹ̀ tako nígbà tí ó bá ti jẹ́ wọ́n ti jọ agree lérí ẹ̀ nínú contract pé tí mo fẹ́ nì, tí mo fẹ́ nì, tí mo fẹ́ nì. Á padà kan ìtàn kan nínú àwọn ẹni rẹ̀, ó marry, òun àti ìyàwó rẹ̀, marriage wọn dé, wọ́n bèèzì ẹ̀ lórí pé arábìnrin yẹn ti dàgbà, kò nídìí ọkùnrin mọ́. Ntí ó jẹ́ bàbá rẹ̀ jólówó, bàbá rẹ̀ lówó, owó yẹn pọ̀, ó jogún owó tó pọ̀ lọ́dọ̀ bàbá ẹ̀. Ó wá jẹ́ olùjọsìn obìnrin, wọ́n ń pè ní Rọ́bíà, kìí ṣe Rọ́bíà Àdàwíyà, Rọ́bíà míì tún ní ti Síríà lélẹ́yìí. Rọ́bíà Àdàwíyà Basra lòún gbé ní Iraq, Rọ́bíà eléyìí ó dà pé Síríà ló gbé ní Sham. Òun náà gbajúmọ̀ pẹ̀lú ìjọsìn. Ó wá jogún owó tó pọ̀ lọ́dọ̀ bàbá ẹ̀, ó wá fẹ́ máa há owó yẹn fáwọn oníjọsìn. Kọ̀ wá, ó nídìí ọkùnrin torí kò rọ obìnrin lọ́rùn fún rẹ̀ láti mix máa ní àwọn ọkùnrin máa wá distribute wealth.
Ó nídìí ọkùnrin tí ó bá manage property àti mọ́ bá distribute sàrà, zaka, nǹkan kan bẹ́ẹ̀. Purpose tó fi marry nu o. Wọ́n sì fẹ́ra wọn. Òun gangan ló tún wá sọ fọ́kọ rẹ̀ pé, wò ó, èmi ò nídìí sex, kò sí tí mo fẹ́ fi ṣe. In tí mo ti torí ẹ̀ nídìí ọkùnrin tí ó máa bá manage property sí náà ni pé nítorí dúkìá yìí. So nítorí náà mo ready gan láti fund rẹ tó bá fẹ́ fẹ́yàwó kejì. Òun ló tún wá fund ọkọ rẹ̀ fẹ́yàwó kejì àti kẹta. Òun náà ní ọ̀rà ń jẹ sílé fún wọn. Nítorí kò sí èyí tó kàn òun pẹ̀lú tóun wá ń díìgì ọ̀tọ̀. So ntí kálukú ń wá market ní marriage tó tóbi gan. Ntí kálukú ń lọ ra ń bẹ́ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n náà tó bá lọ ní ọjà marriage, mọ́ wòran lọ, mọ́ sì ra ń táwọn ẹgbẹ́ rẹ̀ ń rà, ra ń tọ́ bá fẹ́ ń tèmi fẹ́ ń bẹ̀ ni. Lókè ìgbà tó bá ti jẹ́ halali. Àwọn àmọ́ tí lágbájá náà ń rà ní ẹni tàmọ̀dó náà ń ná ní, èmi náà fẹ́ ra rú ẹ̀. So ń láti define the purpose rẹ kó tó wọnú ẹ̀. Ní tèmi fẹ́ ń bẹ̀ ni, tèmi fẹ́ ń bẹ̀ ni. Imam Ghazali náà, mahma kana al-ba'ith ma'luma, tó bá ti mọ ti ń gbé ọ lára láti fẹ́ fẹ́ yàwó, fayanbaghi an yakuna al-ilaju bi qadri al-illa. Ẹ̀ solution rẹ̀ náà ó yẹ kó jẹ́ déédéé. Tó bá mọ̀ kí obìnrin méjì ọ̀ka ọ lẹ́nu kò tán ṣòro rẹ̀, èyí tó fi haramu gba lẹ́gbẹ̀ẹ́ kó fẹ́ kẹta ṣe ẹ́ ó necessary. Falmurad n tá n fẹ́ níbi marriage ni pé teskinu nafs, ṣáṣe nǹkan tí ó jẹ́ kí ara rẹ̀ ó balẹ̀, ṣe nǹkan tí ó jẹ́ kí ọkàn rẹ̀ ó balẹ̀, ṣe nǹkan tí ó jẹ́ kí ojú rẹ̀ ó tutù. Falyanzur ilayhi fil kathrati wal qilla. Tó bá yẹ pé ẹyọ kan náà ni ó jẹ́ kára rẹ̀ ó gbogbo problem rẹ̀ ti solve lórí ẹyọ kan, mọ́sà tó júràn dérí méjì kọjá yìí, ẹgbẹ́ mi ń fẹ́ méjì, kílèmí náà ò ní fẹ́ sí, yóò yíwọ́ o. Tó bá yẹ pé méjì ló ṣe déédéé rẹ̀, mọ́sà tó júràn dérí mẹ́ta, dúró ní déédéé ìbámu. Ẹjẹ́ á dúró bẹ́ẹ̀ lé ní àtúmọ̀ tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́mọṣá yọ̀ǹda fún wa lẹ́mìí, fún wa ní àlàáfíà. Àwọn èèyàn ń fi àwọn ìbéèrè ránṣẹ́ sí wa through voice note kọ̀ọ̀kan, tí wọ́n sì pé ó ní context táwọn ìbéèrè náà bá mu. Tá a bá ti ń débi ọ̀rọ̀ kọ̀ọ̀kan, a máa mẹ́nu bà. Ọlọ́mọṣá gbà wá láàyè sí jù báyìí lọ. Rabbana hablana min azwajina wa dhurriyyatina qurrata ayunin waj'alna lilmuttaqina imama. Gbogbo ẹ̀yin tí a jọ béèrè ètò tá a jọ parí ẹ̀, àtẹ̀yin tẹ́ bá wa lẹ́nu ẹ̀ náà, Ọlọ́run má dalé dúdú wa rú o, má dọ̀dẹ̀dẹ̀ wa rú. Gbogbo ẹni tí ń béèrè ọmọ, àwọn tó ń béèrè ìyàwó, àwọn tó ń wọkọ̀ àlùbáríkà, Ọlọ́run ṣáà jogún fún wọn, kó fi wá láyà balẹ̀, wá lè pa báwọn ẹni rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.